Jẹ́ torí pé kí má lọ bà handle mi jẹ́, torí yẹn lèmi ò ṣe kí èmi ò kí ń gba owó anyhow. Mi ò kí ń gba owó anyhow. Mi ò ń ṣòṣì, mò ń ṣiṣẹ́ mi gbà gbà. I dey do my work, okay? Àwọn èèyàn náà ní kan fi gbà, kan fi gbà, kan fi gbà lára wa, kó dẹ̀ máa gbà á. Ó ti yẹ máa go collect am lára wa ń bìbà yìí, kan fi gbà. I dey give them account, okay? I dey give them. Nonsense. Tó o bá mú receipt ibi tí Erelu ti fún mi lówó wá, tó o bá mú receipt yẹn wá, ibi tó máa dàgbà sí nìyẹn. Ó máa gbé òkúta dánwò, wàá gbé òkúta, wàá gbé dánwò. Ó ti yẹ, wàá gbé table dánwò ní nǹkan tí mo máa fi ẹ́ ṣe. Wàá rí, wàá rí. Ìwọ lọ àdúrà àgbàlagbà ẹ. Tó bá sọ fún yín ní kékeré pé ẹ má parọ́, ẹ má jalè, ẹ má ṣèké, ẹ rò pé bóyá àwọn parents yín wọ́n punish yín, ẹ rò pé wọ́n punish yín. You see, ẹ wá dàgbà ń sẹ wá ń jẹ́ra ẹ̀fù abẹ́ máa rí ẹ dàgbà ń jẹ́ra ẹ̀fù. Can you see? Can you see that? Can you see that? Tó bá ní ẹ má parọ́, ẹ má jalè, ẹ má ṣèké, ẹ má jẹ́rìí èké, ẹ má jẹ́rìí false kínní sí ọmọnìkejì yín, ẹni rárá, ẹni rárá o, ẹni ẹnu ìyá yín rùn. Ṣe ti rí yín sìn? Ẹ wá dàgbà tán, lẹ́yìn tẹ́ ẹ fẹ́ wọ 70 years old, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń parọ́, ẹ wá ń parọ́, ẹ wá múrọ́ mọ́lẹ̀, ẹ mọ́lẹ̀ mọ́lẹ̀. Ṣé nǹkan tó da nìyẹn? Mò ń bí yín ni o, Coach Ọláyínká. Ṣé nǹkan tó da nìyẹn? Ṣé ṣó da kó múrọ́ mọ́lẹ̀? Ṣó da kó múrọ́ mọ́lẹ̀, kó múrọ́ mọ́ta rẹ̀? Kí ló fẹ́ kọ́ àwọn ọmọdé? Kí ló fẹ́ kọ́rù wa tó jẹ́ pa àṣìjọmọdé sí yín? Kí lẹ fẹ́ kọ́ wa? Ṣé ká máa parọ́ bẹ́ẹ̀ ṣe ń parọ́ ni? Mò ń bí yín ni o. Ṣé ká máa parọ́ ni? Ẹ mú receipt wá. Tẹ́ ẹ bá ti mú receipt wá dẹ́, ẹ rí i pé mo dákẹ́, mo lè sọ ẹ má bínú. Èmi, I can come out and say, "Ah, màmí, ẹ dákun, ẹ dákun, ẹ má bínú, mi ò tẹ́ mọ̀ pé mo gbowó ni, àbójú àlá mo ti gbà á, ojú àlá máa ní. À màmí, ẹ dákun, ẹ dákun, ẹ jọ, ẹ dákun, pa mí sílẹ̀, má pa mí síta. Màmí, pa mí sílẹ̀, ẹ dákun, pa mí sílẹ̀." Ah, ẹ máa ti mú receipt, ẹ máa ti jáde. Ah, ẹ máa ti kó. Ah, màmí. Nonsense. Gbogbo èèyàn ń parọ́ mọ́yàn, ẹ̀yin náà ń parọ́ mọ́yàn. Ẹ̀yin tá à ń wò, tá à ń wò wájú, ẹ̀yin tá à ń wò, ẹ tún lọ ń wòran. Ẹ mà gbà mí. Ẹ̀yin tá à ń wò, ẹ̀yin tó ń wò, ẹ̀yin tí wọ́n ń wò ń wòran, ẹ̀yin la máa ń wò wájú. Wọ́n ní ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré. Ẹ̀yin tá à ń wò wájú, ẹ tún lọ ń wòran. Ṣó yẹ kí ká máa wò yín, ká máa wo àwòkọ́ṣe yín, ká wá lọ jìn sí kòtò? Mò ń bi yín o, ṣé ó yẹ ká máa wo àwòkọ́ṣe yín, ká máa jìn sí kòtò? Ẹ̀yin àgbàlagbà tó yẹ ká máa wo àwòkọ́ṣe, ẹ máa wọ àwọn tó wà wájú yẹn, ẹ já máa emulate wọn o. Wọn ò ń parọ́ o, wọ́n máa ń sọ òótọ́ ni o. Nǹkan tójú wọn bá rí náà máa ń sọ o. Wọn ò kì í parọ́ o, wọn ò kì í ṣe o, wọn ò kì í ṣe àmúlùmálà o, wọn ò kì í ṣe dáńdáwì o, wọn ò kì í ṣe onírọ́ o. Ẹja follow wọn o, ẹja máa tẹ̀lé wọn o, ẹja máa wà àwòkọ́ṣe o. Ṣé kò dáa kán sọ̀rọ̀ ẹ̀ fún ẹ? Ṣé kò dáa kán sọ̀rọ̀ ẹ̀ fún ẹ? Ṣé ó dáa kí wọ́n gbé yín kúnlẹ̀ bó ṣe dá yín kúnlẹ̀? Bí mo ṣe dá yín kúnlẹ̀, kí n máa wẹnu sí àgbàlagbà lára bọ̀. Èmi mọ̀ pé mi kúkú ní, nítorí pé fún kí ni èmi ò ṣerú ẹ̀ fọmọdé, èmi ò parọ́ mọ́mọdé. Tí mo bá parọ́ mọ́mọdé, tọmọdé bá wá parọ́ mọ́ mi, then two gé four. Bọ̀ láì parọ́ mọ́mọdé pé ìwọ ọmọdé yìí o, o lọ jalè níbì kan o, àbó lọ dọ́kọ́ o, àbó lọ gbowó níbi tí ò tọ́ o, àbó lọ ṣe gbá o. Tí mo parọ́ mọ́mọdé yẹn, tọ́mọ yẹn bá wá parọ́ mọ́ mi, màá gbà yours faithfully. Ohun tó ṣe ló jẹ́ yẹn náà pè ní ohun tó ṣe òun ló jẹ́. Bọ̀ tí mi ò ṣe bẹ́ẹ̀, tọmọdé kan tó wá ń sọ ìsọkúsọ, tó ń pè mí ní hypocrite, ah, ọmọ yẹn, ẹlẹ́dàá mi, Ó máa bàjà. Tẹ́ ìwọ náà wàá jẹ́ ń bẹ̀, wàá jẹ́ ń bẹ̀. Ẹ kúrò lẹ́sẹ̀ wà pa. Good evening, everybody. Ìwọ náà wàá jẹ́ bẹ́ẹ̀. Ìwọ gangan ni wàá máa jẹ gbogbo ìyà yẹn. Tèmi bá ti ń gbọ́, ṣáàjẹ́ kó máa comment tán máa ń comment, jẹ́ kí àwọn ẹlẹ́ni rẹ́ńzọ̀, àwọn tó ti position sí, because ó ní ibi tó fi olúkálukú sí, olúkálukú ti ní client, olúkálukú ní client. Mo máa stop ẹ̀ sìn, máa stop ẹ̀ sìn because mo fẹ́ sọ̀rọ̀ Anthony Joshua, ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ òyìnbó tó lọ kú. Ọlọ́run má jà dáràn, Ọlọ́run má ẹ̀ka lọ kí ọ̀rẹ́ dáràn. Ẹ jẹ́ ó kù 5 minutes, ó kù 5 minutes mo máa fún ìyá àgbàlagbà onírọ̀ yìí. Ẹ má parọ́ mọ́ mi mọ́ o, wọn ò kí ń parọ́ mọ́ mi. Tó bá parọ́ mọ́ mi, tó ò mú receipt ẹ̀ jáde, ọ̀ràn ló dá o, ọ̀ràn ló dá o. Tó o ti dáràn nìyẹn. Tó bá parọ́ mọ́ mi, tó ò mú receipt ẹ̀ wá, ìjọ kìíní àná tí kí lorúkọ baby blogger, kí náà ti ń pè é, blogger àtọ̀lé tó sọ pé ẹ̀ẹ̀kan fi ó gba ₦7 million bí èlò àbí èlò ló tẹ̀ pé Ayat ó fún ní ₦7 million. Ayat wá kọ wá chat ẹ̀, wọ́n á jọ chat ara wọn, wọ́n á jọ ṣe kínní kan. Kí ni wọ́n gbọ́ ₦7 million sí? Kí ni wọ́n gbọ́ sí? Kọ́ńfọ́ ògbówó, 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 ògbówó. Mo ní èmi gbowó orí yín ti burú. Mo show chat, mo show chat tí èmi àtàyàtì tá a sọ, torí pé mo ti wá chat àyàtì yẹn ti ní pé mo gbowó. Mo bá bá àyàtì ní ó dà pọ́dọ̀ bí tí mo ti bá àyàtì àbíbì kan, mo ṣáà ti bá àyàtì àyàtì tó yá máa sọ sìn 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 gbọ́. Èló ló fún mi? Ó fún mi lówó. Èló ló fún? Kílẹ̀ tó ṣe sọ fún ti gbàgbọ́ good heart wípé ó fún mi lówó? Ó lóun ò sọ bẹ́ẹ̀ o, òun ò ṣe kinní o, kinní kan ń gbọ́ chat wo. Kí mo chat ẹ lé lórí fún ara mi? Mo chat yẹ ni mo wá tí mo kọ́kọ́ wá chat ẹ. Kí mo chat ẹ lé lórí? Kò ń sọ̀rọ̀ àdúrà, torí pé ó lọ interview àdúrà gbà ẹ̀. Kò ń ṣe torí ẹ̀ mo ṣe wá dúpẹ́ lọ́pàá ó ṣe o, kinní kan kinní kan. Kò ń ṣe torí ẹ̀. Ṣórí èmi ò kì í ṣe, ṣé èmi máa ń ṣe nǹkan bíi pé bóyá wọ́n máa get mi, bíi pé bóyá wọ́n ń wò mí, bíi pé bóyá, ah, tó bá dọ̀là wọ́n á ní kí n gbé kinní yẹn jáde, tó bá dọ̀là wọ́n á fi kinní yẹn bú. Òun reason tèmi ò ṣe kí n ṣe nǹkan pamọ́ nìyẹn. Mi ò lè ṣe pamọ́, mi ì lè ṣe anything pamọ́, mi ò lè ṣe ọkàn pamọ́. That is it. So bó ti ṣe rí nìyẹn. Ìwọ ìyá yìí, bí tó bá ti rẹ́ni tó fún ẹ lówó, yà á mú receipt jáde. Àìmú receipt jáde, ojoojúmọ́ ni wọ́n máa fi ẹ́ create nǹkan o. Ìwọ gangan ni màá máa fi create, ni wọ́n máa fi create content o. Ẹ má ní mi ò sọ fún yín o. Kẹ́ ẹ tètè, ẹni tó bá mọ ìyá yín sìn, kẹ́ ẹ tètè bá ń sọ fún pé kó lọ mú receipt síta. So tẹ bá fẹ́ kí n stop, ẹ sọ fún woman yìí, ẹ sọ fún Yínká pé kó lọ mú receipt jáde. Tó bá ti mú receipt, àbí ọ̀rẹ́ pọ̀kànpọ̀kọ̀ ọ̀bànújẹ́ yẹn síta, irú bingo àmàlí kàfi gbowó gbowó ẹ̀yìn làtàbà kàfi gbowó gbowó gbowó. Ọ̀rọ̀ pé mi máa wà distracted láyé, mo wà distracted tì ẹni tẹ́mi bá ti ń bá sùn báyìí, mo máa make sure pé tí mo bá ti ń bẹ̀ sùn báyìí, mo gbúdọ̀ lóyún ni. Àìlóyún mi, mi ò ní fi ẹ́ lẹ̀. So tí mo bá ti rán tóńtó, tí mo ti rán tó mọ́ ẹ, mo gbúdọ̀ make sure pé mo yọ tójú mi kúrò bẹ́ẹ̀. Nǹkan tí mo mean nìyẹn, màá yọ tójú mi kúrò bẹ́ẹ̀. O gbúdọ̀ present receipt yẹn until when you present, o bá ti present, ọkàn mi ti balẹ̀, ó ti tán. Present the receipt, present the receipt. Nonsense. Kí ló ẹ fa gbogbo kínní? Ah, mo ń ṣiṣẹ́ ń bì báyìí. Me, I'm okay, I'm okay yẹ. Èmi, I'm the person tẹ pé I don't, mi ò kì í ṣe kínní àbí ò ṣojú kòkòrò. Ṣé mo fẹ́ ra gold ni, àbí wọ́n sọ fún yín pé mo ra lipstick, àbí ṣé mo ra powder tí mo fẹ́ kùn tí mi ò rówó rà ni, àbí kí ni mo fẹ́ lò tí mi ò rówó rà? Ẹ já jójó ẹ̀já yìí.
Ó ga. Ah ah, bọ̀bọ̀ ìdá ìròyìn kan ṣá. Àwọn èèyàn ń kọrin o. Bọ̀bọ̀ ìròyìn kan, ah, ó ròyìn kan o. Thank you, Lumi, ẹ ṣé. Bọ̀bọ̀ ìròyìn kan, kí ló dẹ̀ dé? Àwọn orin short short yìí la máa fi ń create content lórí TikTok kó tó di pé ìyá ìdè tó bẹ̀rẹ̀ sí ní òun ló change ìyàtọ̀ ìyá tẹ̀ ń wò yìí, òun ló change content wa lórí TikTok, òun ló change content wa lórí TikTok. A máa ń ṣeré ni, a máa ń jó. Thank you. A máa ń jó ni. Ẹ tí bá ti rí bẹ́ẹ̀ ti ṣe jùdí lẹ́nu, tí bá rí pé à bẹ́ẹ̀ ṣe jùdí yẹn, bóyá ẹ ní views àbẹ ní likes, tí bá ti rí báyìí pé à bẹ́ẹ̀ ṣe jùdí, òkè jẹ́ kèmi náà ju ìdí ti tèmi jẹ́ jù bí eléyìí, bóyá ti tèmi náà máa tún yàtọ̀. Bá a ṣe ń ṣe nìyí. A máa ń copy ara wa ni. A kì í bínú ara wa lórí TikTok yìí. A ń bínú ara wa, a kì í ṣe. A máa ń copy ara wa. Bá ti rí òkè bóyá apá ilé ilẹ̀ jù lẹ́yìn tẹ̀ fi jó, bóyá ẹ̀jú báyìí ṣe báyìí, èmi náà máa fẹ́ tà ti ṣe something different. Bá a ṣe ń ṣe bí nìyẹn. Ẹ́ ìyá ẹ̀ ló dé tán change content mọ́ wa lọ́wọ́, tó di pé a bẹ̀rẹ̀ sí ní parọ́, à ń ṣèké, à ń ṣe nǹkan tójú òrí, à ń sọ. Kódà kódà, ẹ má ká máa ṣe bẹ́ẹ̀, kódà bẹ́ẹ̀ ẹ́ kódà kódà. Ah, so ẹ jẹ́ gbé ìyá ẹ̀ kúrò ńbẹ̀. Ṣé o ti fẹ́ kúrò ní? Mo máa fẹ́ kúrò. Lágbà. Anthony Joshua, Anthony Joshua kò kúrò ní. Ah. Kí ló dé? Ẹ jẹ́ ń bọ́ sílé náà, ẹ jẹ́ wọ́n kọ́ sọ ti ikú tí orí ikú tọmọ yẹn, ikú tí àwọn ọ̀rẹ́ yẹn kú. Mi ò ní fọ́tò yìí tó, mi ò rí fọ́tò tó máa bọ́ síbẹ̀, mi ò rí fọ́tò tó máa bọ́ síbẹ̀. So welcome back, everybody. This segment is ta ló tún jọmọ ayọ̀? Ẹ máa jórúkọ gidi, ẹ máa sọ̀sọ́kùsọ lẹ́nu ọmọ ayọ̀. So welcome back, everybody. Ah, kò sí wòtòwòtò, we are not doing wòtòwòtò. There's nothing like wòtòwòtò again, okay? So now everywhere is cool and calm. We are not here to fight. We are not here to do anything that goes. So those the people that don't want to comment before, you are now free to comment. You are now free. People that doesn't want to comment before, you are free to comment. You are now free to comment. Comment because ṣẹ́rí mo ṣe ń ṣe, ṣẹ́rí gbàgbọ́ tí mò ń ṣe. Èmi mo mọ reason tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ ti get. Èmi mo mọ reason tí mo ṣe ń ṣe bẹ́ẹ̀.
Woman yìí, ó wá ṣépè lánàá, ó ṣépè gan, ó ṣépè gidi lánàá. Ẹ mọ̀ pé pé wà lẹ́nu woman yẹn, ok? Ẹ fẹ́, mo mọ̀ pé ẹ fẹ́ comment, but woman yẹn ṣépè, ó wá ṣépè, but èmi ò ní ṣépè. I will not curse her. Ẹ ti get. I should unlock account I blocked. Ó lè ṣe ya coach nìyẹn o. Ó lè ṣe. Ta ló sọ pé kí n unlock yìí? Àwọn tí mo bá block, àwọn tí mo bá block, ẹ mo block Spicy Gist lánàá. I blocked the account, though she has other fake account that tó máa ń gbé káàkiri. She has it. Everybody ló ní fake account. Èmi gan ní, even me, I get. So the one that she brought yesterday that she was using to abuse me, I muted, I blocked it. So àwọn tó ń bú mi lánàá, the account I blocked yesterday, àwọn yẹn wọ́n ń bú mi ní. Ẹ ti get? So, and I will not tolerate that. Everybody ló wà accessible sí ẹ. Ah, sexy mi, báwo ni account yẹn? Báwo ni account yẹn? Were you able to chat to talk with TikTok yesterday? Hmm? Were you able to? So àwọn tó bú mi yẹn, they should open their kinní kan lọ bú mi níbẹ̀, kan lọ bú mi níbẹ̀. Ìṣáájú gbẹ. Okay, 15th, okay. All right, let's talk about Anthony Joshua. Anthony Joshua. Now, Anthony Joshua, according to what we saw, but ṣe rí àdúrà mi tí màá gbà ní pé ẹni tí ò mọ̀gbà tí a jáde kò ní mọ̀gbà tí a wọlé. Àgbàdúrà ni o, àgbàdúrà ni. Ẹni tí ò mọ̀gbà tẹ́ ẹ jáde kò ní mọ̀gbà tẹ́ ẹ wọlé lórúkọ Jésù. Ẹni tí ò mọ̀gbà tí mo jáde kò ní mọ̀gbà tí mo wọlé lórúkọ Jésù. Because Anthony Joshua and his friends tó ń jọ wá, nobody knew. Àwọn the only people tó kàn jọ jẹ́ family, tó jọ jẹ́ family yẹn, àbí àwọn ará àdúgbò ló máa mọ̀ pé, "Ah, Anthony Joshua wà around nǹkan kan." But we the public, we don't know. Ẹ ti understand? We don't. Èmi ò tẹ́ mọ̀ bóyá Anthony Joshua wà ní kíní kan ṣe mọ̀ me, I don't know. Nobody. The public, the social media people, àwa tá a jẹ́ social media in-laws yìí, we don't know. Maybe Anthony Joshua and his two friends were in Nigeria. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? But àwa mọ̀ ìgbà tí àwa mọ̀, as in a mọ̀ in a bitter way. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹni tí ò mọ̀gbà tẹ jáde, tí ò mọ̀gbà tí mo jáde, kò ní mọ̀gbà tá a wọlé, because ẹni tó bá jáde lọ, tó lọ ní accident, ṣó ti yé yín? Kò ní àwọn tí wọn ò mọ̀gbà, á ṣé bàbá lágbájá ó jáde ni, àwọn pé kò sílé látàárọ̀, ah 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 ah. Ṣó ti yé yín? Tó bá lọ gbé ẹni tá a dágbére fún kò ní mọ ibi tá a lọ lórúkọ Jésù. Yes, amen, yes, àdúrà yẹn ni. So bó ti ṣe rí nìyẹn. Ẹni tó gbé dìgbàdìgbà wọlé, tẹ́gbẹ́gbà tó ń jáde, ó kàn ra bọ́ síta, kò sọ fún anybody, but ìgbà tó ní accident, everybody wá mọ̀. So àdúrà yẹn nìyẹn. No volume. Okay, ẹ ti ń gbọ́n sí. So àdúrà yẹn nìyẹn, ẹ ti get. So àná a ṣáà gbọ́ pé ṣé àná àbí ìjẹta ṣá, wọ́n ṣáà ní accident, òun àti àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì, his two friends. And those friends, you see, one of those white guys, one of them Yorùbá ni, ó ń jẹ́ Lateef, Lateef Adeniyi, Lateef, ó ń jẹ́ Lateef kìíní kan, Yorùbá ni, is a Yorùbá guy. Ṣé you get? Àwọn mixed òyìnbó yẹn, ṣe ti get? Then the second guy, both of them, they are Joshua's coaches. Coach ni àwọn méjèèjì. Ṣó ti yé yín? Ìkan wà fún Ìkan ń coach ẹ̀, ó ń coach ẹ̀ fún ẹ̀ kí tẹ̀ níná, ó ń coach ẹ̀ fún exercise. Two of them are Yorùbá. No, wọ́n ń ṣe Yorùbá o. The other one yẹn is not Yorùbá o. Wọ́n ń ṣe Yorùbá o. The first one yẹn ní Yorùbá. The first one is Lateef. Lateef Oyè Ayọ̀délé, yes. Lateef Ayọ̀délé. But the second one yẹn, mi rò kò ń ṣe Yorùbá, mi rò bẹ́ẹ̀, kò ń ṣe Yorùbá rárá. Kò ń ṣe Yorùbá. Yes, only Lati Ayọ̀délé, only that Lateef, òun ni kínní. Only the Lateef is Ayọ̀délé. Ah, ó dùn mí gan. Ó dùn mí gan. Báwo ni? Yeah, Ṣínà ò kì í ṣe Ṣínà, ó lè má ṣe Ṣínà gangan ní orúkọ yẹn. Àwa ń pè ní Ṣínà, àwa ń pè ní Ṣínà, bọ̀ ó lè má ṣe Ṣínà òun ní pronunciation. Ẹ get, ó lè má ṣe Ṣínà ní pronunciation. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ga dẹ́m àbí ga kìíní kan. Ó lè má ṣe Ṣínà gangan ni. Ṣẹ́rídì Ṣínà yẹn tó jẹ́ bí Ṣínà, Ṣínà Arab, yes, Arab. Ṣínà yẹn Arab ni, but Ayọ̀délé Yorùbá ni. So ẹ òkè, ẹ tẹ̀ dúró ná, ẹ dúró ná. Yà Ṣínà Gami, yà ẹ jẹ́ dúró ná. Kí lẹ fẹ́ kí parent, kí lẹ fẹ́ kí bàbá Ayọ̀délé yẹn, bàbá ẹ̀ tó jẹ́ Yorùbá yẹn, ẹ jọ, èrò owó lẹ́rù kó máa wà lọ́kàn ọmọ yẹn náà? Ṣe máa wá sókè? Èrò owó lẹ fí kó máa wà lọ́kàn máa yẹn? Èrò owó lẹ́rù kó máa wà lọ́kàn máa yẹn? No, ẹ̀yin kan róná, èrò owó lẹ máa fi kó wà lọ́kàn máa yẹn? Ṣe mọ̀ pé Yorùbá máa ní, Yorùbá máa ní, Yorùbá máa ní, ìyá ẹ̀ ní òyìnbó. Ó yá, it's okay. Eh, hello, Dankeschön.
Yeah, ẹ kúrò lè mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes. Tí mo wà audible?
Yeah, you are audible.
Okay.
Èmi máa sá tẹ. Èrò ọkàn ẹ̀. Ẹ mọ̀ nǹkan on point, I just want you to tell me, èrò wo lẹ fi pé ó wà Ayọ̀délé yẹn?
Aròbí ń fọmọ òun dájọ́ ni. Aròbí ń fọmọ òun dájọ́.
Very good, very, very, very good, very good. Submission tèmi náà nìyẹn. Ipe ó lo pé ó lo ó fi ẹ̀mí ọmọ òun, ó fi ra ẹ̀mí ọmọ ẹ̀ padà. Because Yorùbá, Nigerians ni wá, we are Nigerians. Yorùbá dẹ̀ ni wá, a kì í pẹ̀lú orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ti understand? A kì í pẹ̀lú orú nǹkan bẹ́ẹ̀ yẹn wípé ah, ó lọ fi. Yes, I posted it also. I posted it. Ẹ ti understand wípé ó lọ fi ó lọ ṣe ó lọ yí kú, ó yí kú sórí ọmọ òun. Ẹ ti get here. That was my submission too. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn?
Má darí kàn.
Submission ti tèmi.
Má darí kàn.
Something like that. Wípé wọ́n yẹ kú sórí ọmọ òun. Èrò ọkàn, honestly, a dẹ̀ lè blame ẹ̀ tó bá lọ rò bẹ́ẹ̀. But ó fi ẹ̀mí ra ẹ̀mí, exactly. The driver was the one that caused the accident. Honestly, and that road was free now. The road was free. Do you want to say something? Anolúwapọ̀. Mi ò fẹ́ distraction.
Ṣẹ́rí mà.
Ẹ ti understand? Ọ̀nà yẹn free, kí ló dé tó lọ fi kọlu trailer?
Mummy Comfy. Ṣẹ́rí.
Yes.
Tí machine bá wà ní motion, ó ti yé yín, tí machine, like vehicle is a machine, tó bá wà ní motion, there is no way, kò sí bí space yẹn ṣe lè fẹ̀ tó, anything can happen. It could even be a stone or a culvert or something. Anything can happen. That's why in the advanced countries all over the world, you could recall that every dimension, space, and position of every road, there is always a cautious sign that this is how you move in this way. Either they measure your speed, either they indicate, they give you order to follow, or maybe they give you warning. So each kilometer of every road used to have is the driver. When you are in the road, you are not the when you are on the runway, you are not like, you are not. It is not about your perfection, how to drive. It's about other road users. That's why you see, in America, in Canada, in Europe, they don't care if you are the best driver in the world. Even in a close on a street, no matter how tiny the street is or a close is, you always see something that will signal you to remind you your consciousness while you are moving. Either you are moving at a low speed, high speed. So the problem of Anthony Joshua is a compounded problem. May I won't blame the driver as such. Even the trailer that parked there, there was no warning. And I'm very sure till now, say no warning by the road that you can't park along this lane.
Ṣé ẹ rí overspeeding ni o? I'm telling you. Ṣé mọ̀ ẹ́ pé mọ́tò yẹn máa fẹ́lẹ́ lọ́wọ́?
On point. On point.
Mọ́tò yẹn fẹ́lẹ́ lọ́wọ́. Overspeeding ni o.
Mummy.
Hello, sir.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ pé kúrò. Ẹ ní number one ni wípé gbogbo nǹkan tí lórí on point sọ yẹn ní èmi ò agree pẹ̀lú àwọn point yẹn tó ń fẹ́ máa tó ń dí fún yẹn. Tó bá ń drive, tó bá yẹ kó ń wa mọ́tò. Number one ni wípé a ò síbẹ̀, fídíò ní gbogbo wa ń wò, and that video ó show pé trailer yẹn is not on the road, ó ti wà off the road pátápátá lórí ilẹ̀, lórí iyẹ̀pẹ̀. Number one, Nàìjíríà kàn kí n follow pé ká máa ó ṣeé ṣe kó lo yellow sign, ṣe ọ̀pá ò lè rí mọ́ nígbà tó accident yẹn ti ṣẹlẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe kó má lo yellow sign.
Kò lò ó, kò lò ó.
Ẹ ní sùúrù mọ́ mi kọ́ bẹ̀jẹ̀, èmi kàn ń sọ tèmi ní kò sáà àsìnbẹ̀. Ó lò kò lò ó, ṣe rí tí ọba ti wà ní high speed, tí táyà mọ́tò yẹn bá fọ́, Ọlọ́run nìkan ló lè bẹ̀ẹ́ wá o. When the speed is too much, either the front tire or the back tire, Ọlọ́run nìkan ló máa bẹ́ẹ̀ gbé mọ́tò yẹn dúró. Ti ṣẹlẹ̀ sí mi rí ni. Tó bá tẹ̀síwá jẹ́ back tire ló fọ́, ó sì ṣe ó ṣe manage. Tó bá jẹ́ pé Ọlọ́run bá ẹ wà, Ọlọ́run ló máa bá wà náà ni, because immediately táyà bá fọ́, mọ́tò yẹn máa máa gbé ẹ káàkiri títì ni, ó máa máa gbé ẹ káàkiri títì ni. And at that particular time, o gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lórí brake. You can only put your gear to another level. Don't match the brake. Once you match the brake, ó máa somersault ni, kó má tẹ̀ lọ kọlu mọ́tò kankan. Once you apply the brake, the vehicle will somersault. But tó bá jẹ́ wípé ẹni tó mọ̀ wà tọ́lọ́dẹ̀ fẹ́ bá wà, á kàn Steering yẹn mú steadily ni. And then you remove your gear from that number four tó wà, you wá gbé lọ sí two. Á wá jẹ́ kí mọ́tò yẹn pariwo, á kàn máa ràn dí mọ́lẹ̀ ni títí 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 tí steering á máa gbọ̀n ni títí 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 ó máa fi lọ dúró. Bẹ́ẹ̀ tó bá jẹ́ iwájú ni, ìyẹn ló dangerous jù. Immediately táyà wájú bá bọ̀ sí, rim ẹ̀ máa kanlẹ̀ ni, ó máa gbéra ni.
No, I dey talk to her.
Mọ́tò tó dúró yẹn, kí mọ́tò má sí bẹ́ẹ̀ yẹn, tendency wà pé mọ́tò Joshua yẹn, ó máa lálẹ́ mọ́lẹ̀ ní straight.
I say 100, 110.
Kí tírélà yẹn má dúró bí tó wà yẹn, ó máa lálẹ́ mọ́lẹ̀ sínú oko ni, kò ní dúró lórí títì yẹn mọ́ because the speed is too much. That's why nílùú tá a wà yìí, we have speed limit: 60, 30, 40. Kò síbi tó ń kánjú lọ tó ò ní débẹ̀.
Do you have that in Nigeria?
Ògbọ́n kan tó mo ní nílùú tá a wà yìí.
So don't condemn my opinion. You are talking about effect, I'm talking about cause.
No, I'm not condemn your opinion.
Oh, okay.
Wọ́n kà sí mo ní ìwà bad, mo ní ìwà bad.
Ọ̀pọ̀ ẹ̀ wọ́n ní pé àwọn agree, wọ́n láwọn ò agree, wọ́n wá ń ṣàlàyé títí wọn.
Ó yé mi, ó yé mi.
Mi condemn opinion Mi condemn opinion ẹ̀.
I might agree, àwọn lè má agree.
So nǹkan tẹ́mi kàn tẹ́ láti sọ ni wípé tí ká sọ pé speed yẹ kò pọ̀ jù, táyà bá fọ́, ó máa ń sílè fún yàn láti tètè control.
Wọ́n Prince, ṣé rí ṣe àwọn pé mọ́tò yóò fi ṣe manual? Èmi ò lè assume yìí pé Anthony Joshua máa wá máa gbé manual sílẹ̀.
Automatic ni. Òun kọ́ ni iṣẹ́ mọ̀ pé mọ́tò yẹn gan náà, ó lè jẹ́ àwọn mọ́tò Prado tí wọ́n rent ní, ó lè jẹ́ àwọn ọ̀rọ̀ lè ṣáta ẹ̀. Òun kọ́ ló drive, driver wà bẹ́ẹ̀, but driver yẹn ló yẹ káwọn máa sọ pé don't run, don't run, don't run. Eré yẹn ló bá ti pọ̀ jù, yẹn caution your driver. Caution your driver. Ẹ wá wo side driver side yẹn, òun fi lọ kọ́ trailer yẹn. Gbogbo side títí ẹ̀, driver àtẹ̀tó wà lẹ́yìn ìjọba àti pé nǹkan tó jẹ́ káwọn àtọ́jọ́ náà ṣe rí bí escape nìyẹn. Ká ní pé ó mú lọ sí direct ni, gbogbo tó wà ní mọ́tò yẹn lè máa escape ẹ̀, but ó lọ fi ẹ̀gbẹ́ side driver side yẹn kọ́ lọ trailer yẹn láti jì.
Owner side indirectly, owner ibi ẹ̀gbẹ́. Owner
Sorry jàre, sorry jàre, I mean owner side, ẹ kí n yà mí. I mean owner side ló lọ fi kọ́ mọ́tò yẹn lọ látẹ̀gbẹ́. Jẹ́ mọ̀ pé tó bá yẹ
Àwọn èèyàn ní bullet, wọ́n ní bullet proof ní mọ́tò yìí.
Ẹ mi ò mọ bóyá bulletproof, mi ò lè sọ, but àwọn Highlander, Prado kọ̀ọ̀kan yẹn ni mọ́tò ńlá ni. Ẹ mọ̀ pé tó bá yẹ pé mọ́tò kékeré ni, awọ sì jùlẹ lọ, but torí pé ó tún jẹ́ mọ́tò ńlá, ẹ wo effect accident yẹn, injury yẹn. Tó bá jẹ́ mọ́tò kékeré ńkọ́, ẹ kó máa worse, because mọ́tò ńlá, táyà ẹsẹ̀ lásán, alloy rim ni. Àwọn mọ́tò yẹn dẹ̀ ló tún máa ń ní
Ṣé driver wà láì?
Driver àti Wà lẹ́yìn, àwọn wà láì, gbogbo ẹgbẹ́ kejì yẹn, àwọn tó wà lórí wọn fọ́ sílẹ̀.
Driver wà live now. Driver àti ẹni Joshua, ẹ̀yìn driver ló jókòó sí, so àwọn ló escape. So owner side yẹn, àwọn méjì tó wà ní owner side yẹn wọ́n escape. So ọlọ́dún náà kó máa fi ṣe ẹ̀jọ̀ ọkọ́lọ́ kó tẹ́wọ́.
Ẹ̀rí ibi tí mò ń lọ ni pé ṣe rí event yẹn
ló máa ní accident.
Prince, ṣe rí tẹ́ bá wo event yẹn, mọ́tò Joshua àti trailer la rí, and I am very sure there is a third party vehicle on the road, either from the opposite side or on Joshua's.
No, express.
Overtaking.
Ti get nǹkan tí mo sọ.
On point, on point.
Ó máa ń jẹ́ kó wọ́n bọ̀ bẹ́ẹ̀ yẹn actually.
There is a third party vehicle involved.
On point. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ẹni tó wa mọ́tò yẹn, ó possible kó ti wà tipsy, kó ti high díẹ̀. Ó fẹ́ overtake ni. Ó fẹ́ overtake mọ́tò níwájú ni o. L'accident yẹn ṣe òkú.
Ẹ tó máa overtake side tó wà yẹn, ẹni sùúrù, tó máa overtake side yẹn kọ́ ló máa gba overtake now. He cannot overtake road from that right side. Ó máa overtake from left side ni.
Daddy, mi ìrò bóyá mi ìrò bóyá kinní ló fail o. Mo rò bóyá brake ló fail o. Ó fẹ́ overtake níwájú.
Ah, sọ pé brake kan, táyà wọn ló burst. Táyà wọn mọ́tò wọn burst.
Ló burst, Eré yẹn ti pọ̀ jù ní daddy.
Òbí ṣe brake.
Ẹ pé ìgbà tí accident yẹn ṣẹlẹ̀ ní táyà burst nìyẹn. Ẹ má gbà.
Eré yẹn ti pọ̀ jù.
Impact yẹn máa fi rí pé eré yẹn ti pọ̀ jù. But where me I am driving at is this. Ẹ notice pé ní ibi tẹ wà l'abroad, ẹ notice pé ìgbà míì gan ẹ máa wọnú town tó jẹ́ pé kò jẹ́ busy road o, tó jẹ́ ó bọ́ sáwọn villages, tó jẹ́ pé kò jẹ́ busy road, tó jẹ́ pé tẹ bá dúró síbẹ̀ gan kẹ́tẹ́ ló rí mọ́tò.
Sister.
Ó máa tó bí 10 minutes àbí 5 minutes.
Sister.
Yet there is always road signs and caution and warning. Àwọn òyìnbó ò rò pé bóyá torí pé àwọn èèyàn kì í gbá bí.
But ìjọba ló máa gbé síbẹ̀ náà, individual kọ́ ló máa gbé títì náà.
And one of the
On point, Anthony Joshua ti wà ní UK fún treatment o.
50 plus 50.
Yeah, I learned about that. So nǹkan tí mo ń try láti sọ ni pé ṣe rí irú èyí tí a kò jẹ́ pé unfortunately irú àwọn èèyàn táwọn èèyàn wá jẹ́ bá ṣe ń ṣèjọba kò dáa. Kẹ́rí from road use, road kìíní táwọn èèyàn bá commit offence.
Lẹ́kọ̀ọ́ ní tá a bá ń rìn, tá a bá ń ṣe kiri, èmi náà tí mo wà bí máa ń sáré gan. So Ọlọ́run nìkan ló ń ṣọ́yàn. So kọ́lọ́
Ṣe rí road offences gan, oye tí government máa máa rí lórí road offences is enough ju irú tax tó fẹ́ impose lórí àwọn èèyàn yìí lọ. For every space, ah, we go around now, we are in the advanced world. You should know what I'm saying. Every detail, they control people's speed, they control your decision.
Jẹ́ kí n sọ fún ẹ on point. Sorry, that Nigeria, we are so lawless. Tíjọba gan tó bá bẹ̀rẹ̀ sí ṣe speed limit, torí àwọn kan tó bá ti rí pé road safety wà wájú náà máa slow down. Ìmílẹ̀ ìjọba tó ti kọjá road safety yẹn, wọ́n ń lọ ni. But we can only correct all these things through the cameras. But our Nigeria, do you have 360 electricity, 24 hours electricity? You can do it. We don't have it. Anything we want to do perfectly in Nigeria, electricity must come first. We must have 24 hours electricity. Òun ló máa control gbogbo cameras everywhere àti tó bá gbé sí iná lálẹ́, everything.
Ẹ ibi tí mò ń lọ gbọ́ngàn lẹ́ ń sọ yẹn.
Tí ò bá tá a bá
Ó yẹ kí solar control ẹ̀, but ṣùgbọ́n tó bá lo solar, àwọn olè ló máa yọ lọ.
Apart from solar gan, mọ̀mí lérí even àwọn ọ̀dà tó máa ń kù sílẹ̀ lẹ̀ yẹn, àwọn ọ̀dà tó máa ń kù sílẹ̀ lẹ̀, àwọn signboard yẹn.
Àní wọ́n máa tó tún ní. Wọ́n máa tó tún ní.
Àwọn ọ̀dà Àwọn ọ̀dà yellow, ọ̀dà yellow, ọ̀dà red, ọ̀dà white tó máa ń kù sílẹ̀ lẹ̀ yẹn, ó níṣẹ́ tó máa ń ṣe téèyàn bá ń lo.
Oníṣẹ́ tó ń ṣe, but camera ló máa gbé effective yẹn jáde. Without camera, kò sí nǹkan tó fẹ́ ṣe fún yàn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, torí àwọn èèyàn mọ̀ pé táwọn bá misbehave, camera máa capture àwọn.
Ó máa mú wọn. Then àwa kẹ̀lé yìí tó láwọn road safety yẹn náà, wọ́n tún try gan o. Tó bá travel, tó bá jẹ́ pé you are, tó bá ti lọ sí, tó bá lọ Nàìjíríà, wà ní gbogbo àwọn road safety yẹn, wọ́n máa wà lọ́nà, because I drive through them. Wọ́n máa wà lọ́nà gbogbo bí tẹ́ ẹ̀ mọ̀ kó máa wà náà máa ra lúgọ sí.
Wọ́n ti ẹ̀ pọ̀ lọ́nà Ìbàdàn àtàbẹ́òkúta yẹn gan.
Wọ́n pọ̀ lọ́nà náà. They try their best, but the problem is that our èèyàn tàgé citizen àdúró àmàmà fáyà lọ ní.
Àwa tún máa lé wa pé kẹ́lẹ́ dúró, àtúní dúró fún wọn. So those are the problems táwa ní.
No, ẹ à ń rí yín.
À ń gbọ́ yín o, àwa ń gbọ́ yín, àdẹ̀rí à ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà, ẹ kú ètò.
So láì jẹ́ wípé àwa fúnra wa a discipline ara wa, ìwọ̀nba ní gọ́ọ̀mẹ̀ntì lè ṣe. Má.
Ẹ ṣe ń gbọ́ mi? Ṣe rí káàdì.
À ń gbọ́ yín.
Àwọn road safety jáde. Àwọn mọ́tò bẹ́ẹ̀ not now.
Network.
Owó kọ́ bí owó àbẹ̀tẹ́lẹ̀ ló ń gbà. Kò jẹ́ káwọn èèyàn lè bẹ̀rù wọn mọ́. That is why táwọn mọ́tò mi ò fi ń dúró fún wọn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ máa rí road safety náà kan báyìí tó a ti máa bọ́lẹ̀ lára èèyàn.
Àti ẹ̀gbọ́n.
Wọ́n máa gbowó, kò sí nǹkan.
Help us to power tap. Comment section, help us to power tap. Ah, gbọ́ dáadáa.
A máa gbọ́ kankan mọ́.
Network wọn, network yẹn ò ṣe.
Ok, network.
Ẹ jẹ́ bá wa power tap. Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́.
Pé but host ò gbọ́ wa àbí wọn ò gbọ́ wa ṣá?
À gbọ́ wọn mọ́.
Tẹ́ ń gbé mi ṣá, ẹ̀ ń gbọ́ mi?
Mi mọ̀ kan tó ṣẹlẹ̀.
Ò gbọ́ yín.
So owó bribe tó ń gbà yẹn, òun yóò yẹ káwọn èèyàn respect wọn mọ́.
Panelist wà audible, mummy kan nìkan ló dà pé wọ́n wà audible.
Nàìjíríà wọ́n.
Ìbẹ̀rẹ̀ bribe láti máa gbà.
Wọ́n gbé wọn lánàá.
Èyí abroad lè
Àwọn ọlọ́pàá.
Àwọn pólíìsì wọn
Gbé Joshua lánàá.
Àwọn bó ṣe ń lọ yẹn, lọ́nà tó bá sáré wọn ní lé wọn wá lọ.
Ó yá, bring your iPad.
Ó dà ní network yìí o, mummy Èkó.
Tó máa ń ṣe sí ojú títí, àwọn bíi sáńbọ̀ tó máa ń Káàkiri tó máa ń rí káàkiri.
Ìwọ̀n wọn ṣá. Network yìí nà wá o. Kí ló ṣẹlẹ̀ ń sìn báyìí?
Wọ́n ti
Gbọ́ wa, tí ẹ bá wa máa power tap, tó bá yá ó sì máa gbọ́ wa.
Wọ́n ti wú everything, wọ́n máa lọ wú ta ní. Ibù tó bá rí kámẹ́rà gan.
Wọ́n lọ wá ń sọ ń sìn tí dàgbà báyìí.
Kámẹ́rà Wọ́n máa lọ tà, wọ́n máa lọ wú. Àwọn tó ń gbé wù. Wọ́n máa lọ.
Ẹ̀yẹ́ wo Malami, former AGF, Attorney General of the Federation. Ẹ wo owó tó kó, owó gbèsè tí France dá padà pẹ̀lú gbogbo owó tó kó jọ. Àwọn owó yẹn lásán, ó ti tó ṣe gbogbo street light ní o, road signs ní o, road lines ní o, èmi làwọn zebra crossing kan yẹn.
Gbogbo owó tó gbà lọ́wọ́ gbogbo àwọn tó tọ́mú gbogbo.
Àwọn EFCC kọ̀ọ̀kan.
Kí lórúkọ máa yìí, Malami tí ó kú yìí, Abacha, gbogbo owó loot Abacha yẹn Gbà wọlé, gbogbo ẹ̀ tó lọ́wọ́ ara ẹ̀ aburú.
Ọlọ́run. Àwọn èèyàn dúdú
So that is the problem ta ní Nàìjíríà nìyẹn. Ṣé ní táwọn kan bá ń fẹ́ kí ìlú yẹn lọ sókè, àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ kó wọ́n dùn, àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ kó wọ́n dùn. Wọ́n máa kàn lọ kó sínú kòtò, wọ́n kàn bò mọ́ bẹ́ẹ̀ ni. We are just wicked. A kàn máa wicked ara wa ni, a máa wicked ara wa ni.
Then a tún ní kinní kan.
Wọ́n fẹ́ ṣe Kọ́mí ẹ̀ nísùrù, jẹ́ kí sáré sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
So coming election sí, anybody tó bá fẹ́ contest fún president election now, according to their laws, 100 bíi 50 billion àbí 100 billion náà pé governor àwọn yẹn náà tún lọ wáyé. Ṣé tí ẹni yẹn bá wọlé, ṣé kìí ṣe bóyá fẹ́ kówó jẹ ló máa kọ́kọ́ máa wá ni? Ta ló fẹ́ ṣòwò tó fẹ́ short nígbà tó bá kówó sílẹ̀ tó fi ṣe election, tó dẹ̀ tó lọ san owó fún presidential láti lè gba ticket láti lọ́dọ̀ INEC? Gómìnà máa gba ticket látọ̀dọ̀ INEC náà. Ẹ wo owó tán ní kọ́ lọ mú wá yẹn. Ẹni tó bá dẹ̀ ti lose kò lè rówó yẹn gbà padà.
Ó yẹ kí n lè, ó yẹ ká lè.
Wọ́n tún jọ máa ṣe recruit owó ẹ̀ padà tó ló máa wúlò lọ́jọ́ iwájú.
Ẹ tó bá jọ wà ní the same party ni, tó bá jọ wà ní the same party ni, tó bá jọ sí the same party, ó ti lose nìyẹn.
Ah, wọ́n máa ẹ mọ̀ kọ́ máa ń gbà wọ́n ẹni bọ́ ṣe gbàyànjọ́ sí APC sí.
Good leaders rárá nílùú yẹn kan tí gbogbo.
Ẹ mọ̀ nǹkan tí mo notice, ẹ mọ̀ nǹkan tí mo notice, Prince.
Ẹ ti ronú Ẹ ti fẹ́ kówó jẹ, ẹ ti ronú bí ẹ ṣe máa kówó jẹ, ẹ ti ronú bí ẹ ṣe máa rí loophole, wọ́n ti máa ronú ẹ̀kan tó débẹ̀.
Excuse sir.
So that is this, ìlú ò lè lọ sókè.
Ṣé tí ń gbọ́, Mr.
Ìlú ò lè lọ sókè.
Madam Comfy? Ṣé tí ń gbọ́ àwọn ìgbọ́?
Madam Comfy ò gbọ́ wa, àwa nìkan là ń gbọ́ra wa, ó dẹ̀ pé network wọn ò dáa.
Ok, nǹkan ṣe rí, nǹkan tẹ sọ yìí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí sà. Ṣe rí nǹkan tí mo notice nípa ọ̀rọ̀ case Anthony Joshua yìí ni pé, ṣe rí, táwọn èèyàn tá a bá ń jà fún ẹ̀tọ́ ara wa àbí à ń jà fún ẹ̀tọ́ èèyàn kan, kì í ṣe pé bóyá à ń jà fún ẹ̀tọ́ èèyàn kan yẹn torí èèyàn yẹn, torí ara wa náà ni, torí ohun tó bá bá jú ó máa bá imú. Ó lè jẹ́ téèyàn kan
Can hear you now. A ti ń gbọ́ yín sí mọ́tò Comfy.
Lóde tó wá fi ń ṣe báyìí?
A ti ń gbọ́ yín sí.
Àmọ́ wá ṣe.
Àwọn ò gbọ́ wa, àwa ń gbọ́ wọn ni.
Bí o máa gbọ́.
So ẹ jẹ́ ń lower voice. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ,
Ẹ jẹ́ ń pa Facebook, ẹ jẹ́ nǹkan tẹ́ ṣe jà, ẹ má bínú.
Ẹ rí, tí a bá ń jà fún ẹ̀tọ́ èèyàn kan tí àwọn kan tó ń paramọ̀
Kí ló dé tó fi ń ṣe bí eléyìí?
Tá a fọwọ́sowọ́pọ̀ ká jà fẹ́tọ̀ yẹn, kì í ṣe pé ẹ̀tọ́ èèyàn yẹn gangan là ń jà fún, torí à ń jà fún ẹ̀tọ́ ara wa náà. Ẹ wá wo irú Anthony Joshua yìí sìn, Malami.
Can hear me all right?
Malami ọmọọṣẹ́ Buhari ni tó kó gbogbo owó jẹ, owó tó fi tó yẹ kán fi tún títì ṣe, kán fi tún ìlú ṣe, tó kó gbogbo ẹ̀ jẹ. Nígbà tí Joshua lọ́jọ́ lọ́hùn lọ́hùn tó lọ kí General Buhari, ṣe ló dọ̀bálẹ̀ tó ṣe fáńfì ẹ̀ ńgbà yẹn, tó ṣe kárí mi. In fact, àtìgbà yẹn ṣáájú ti bẹ̀rẹ̀ sí ní lose championship, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nà náà. Ibo ni mò ń lọ? Joshua gan ò jáde rí kó sọ pé nǹkankan báyìí ló ń lọ ní Nàìjíríà. Ẹ wo Nicki Minaj, ọmọ Amẹ́ríkà lọ́hùn lọ́hùn ló pariwo lórí ọ̀rọ̀ àwọn terrorist tó wà ní Kwara, tó ń lọ pààyàn sí church. Anthony Joshua ò jáde kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ rí nípa case Nàìjíríà, ó wá ṣẹlẹ̀ sóun náà sí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, tá a bá ń jà fẹ́yàn kan, kì í ṣe torí ẹni yẹn la ṣe ń jà, torí ara wa náà ni. Tó ọlọ́mọ yẹn kó bá.
Sórí lọ́rọ̀ kárí ọ̀sáàfù ẹ̀ lórí ẹ̀, wọ́n ní ẹni tí mọ́tò bá gbá kọ́ ló máa mú nọ́mbà. Lórí gbogbo àwọn celebrities yẹn tí wọ́n ṣe kọ́ mi ní gbogbo àwọn àǹjàfilé, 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 wọ́n forí ara wọn pamọ́ ní Nàìjíríà ò ṣe ibi tí wọ́n ti lè jà anyhow. Tó tí Anthony Joshua bá bọ́ ta ẹ kó a máa ẹ gọ́ọ̀mẹ̀ ṣe báyìí, kíní kan ṣe báyìí, ah, wọ́n á tẹ̀lé ẹ o. At the end of the day, òun gá máa bẹ̀rù láti lọ Nàìjíríà yẹn ni. So you just, all these celebrities, they just need to tread carefully. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe nǹkan tí Very Dark Man ṣe yẹn. Very Dark Man fúnra rẹ̀ ti mọ̀ pé òun ti wò pé tẹ́ bá máa pa òun kẹ́kọ̀ọ́ pa òun. Ó ti fi life ẹ̀ fún wọn pé.
And that means they are cowards.
Ẹ ṣe ń gbẹ́jọ́. Ah, they are not coward o. They are not coward. Okay? Now, òun kọ́ ni Mohbad kú sí látijọ́ yìí sí tí àrí justice. Òun kọ́ ló kú látijọ́ tí àrí justice. Ṣé wọ́n mẹ́ni tó pa ni? Ẹ bí kámẹ́rà yẹn ṣe gbọ́ ọmọ yẹn ṣe. Ọlọ́mà ló yí ọmọ yẹn. Ọlọ́run ló yọ ọmọ yẹn. Kí ẹ̀ẹ́dẹ́ gbé kúrò ń bẹ̀ náà, àbódìgbà tó bá screenshot ẹ̀ ni.
Anthony Joshua yìí ṣó fẹ́ ju ẹ̀ṣẹ̀ ni. Treasure.
Ọlọ́run sọ pé kíní yẹn bò lójú ṣá. Kíní yẹn Sí ẹ̀ náà.
Ọlọ́run ní kíní yẹn bò lójú.
Kárí kò lọ́wọ́ ṣọ́ńkọ́.
Ibi tó ń try láti ṣe fóònù yẹn. So sir, it's just quite unfortunate that we find ourselves This kind of society, but I guess positive impact by individuals one way or the other can change this over time, because àwọn Europeans yìí gan tá à ń rí iṣẹ́ mèremère tó ń ṣe káàkiri ní America, ní Canada, ní Australia, ní Europe, ní Russia, everything kankan. There was a time in their life tó jẹ́ pé 500 years wọ́n fi ń para wọn, wọ́n fi ń bára wọn jà ní ojú wọn fi tùbà tí ò túṣẹ̀, kó tó di pé wọ́n wá discover ilẹ̀ àwa aláwọ̀ dúdú, wọ́n fi wá like 50 years later tó ṣẹ̀ wá kó wa lẹ́rú. But àwọn hungry fún ni because.
Ó lè mú àwọn celebrity yẹn kọ́ lè ṣe gbogbo àwọn nǹkan tí arúgbó wọn lè ṣe, pé ká ní bó ṣe pọ̀ tó yẹn, kí gbogbo wọn kẹ́ni wọn kò.
One voice.
Gbogbo wọn one voice, kẹ́ni gbogbo wọn kò kí lè ṣe ń sọ̀rọ̀, kí lè máa sọ̀rọ̀, kí lè máa sọ̀rọ̀, kí lè máa sórí tí ẹni tó bá jẹ́ èèyàn kan, èèyàn méjì pé ló ń sọ̀rọ̀ láàrin wọn, ó dáwọn tó kù yẹn lọ́tún wọn máa bú ẹni tó ń sọ̀rọ̀ yẹn pé kí ló ṣe, ṣé òun nìkan ló wà bẹ́ẹ̀ ni? But tó bá jẹ́ pé gbogbo wọn ló jáde, wọ́n talk with one voice, the government will listen to them. But tó bá ti jẹ́ pé èèyàn kan, èèyàn méjì, láéláé wọ́n sórí ẹni àwọn èèyàn kan, èèyàn méjì yẹn, òun náà máa forí ẹ̀ fà gbọ́n, òun náà máa forí ẹ̀ fà gbọ́n. Dáwọn ẹlòmíì àmà pọ̀ mọ́ ìwọlé ní pé mi ìránṣẹ́ o, nǹkan tó ń ṣe yìí ìránṣẹ́ o, bóyá padà wọlé o, bóyá padà wọlé, nǹkan tó ń ṣe mi. Òbí bá bẹ̀rẹ̀ sí pariwo lórí ọmọ ẹ̀, ṣé ọmọ yẹn ò ní wọlé ni? Ó máa wọlé.
Kí ni reason táwọn Europeans tó fi respect àwọn Indians àtàwọn Chinese? Torí pé wọ́n rí wọn pé wọ́n perform nínà. Tó bá réyàn dúdú, téèyàn dúdú bá wà wájú òyìnbó torí Indian, torí Chinese man, ó máa respect, even kí Indian yẹn kú o.
Kó má ní internal injury. Àdúrà la máa gbà fún náà nìyẹn.
Ó wà Ó wà okay, ó wà okay. The thing is bóyá ó lè máa continue career yẹn, ìyẹn ni mo ń rò. Bí ó máa lè continue career yẹn ni mo ń rò. Ó dẹ̀ ní major fight kan tó ti máa gba mùlá tó ń bọ̀, wọn àti Tyson Fury. Ah!
Bẹ́ẹ̀ ni.
Dùn mí gan, wọ́n máa suspend match yẹn.
Ó wọ́n máa suspend ẹ̀ because ó ti ní injury báyìí sí, wọ́n máa suspend
Kò lè jàjà ẹ mọ́ lọ́dún, kò lè jàjà ẹ mọ́ 2026, kò lè jàjà ẹ mọ́. Ah, ẹ wà ó dà kí a ti fẹ́ mọ́ ọdún o, aago 8 màlélẹ́ yìí.
Ok o, so ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe dáadáa ṣá. Ọlọ́run ọdún tuntun táwọn bọ̀, Gbogbo à ń jà, ẹ̀ ń jà lórí gbá, lórí àwò, ẹ jẹ́ ká suspend ẹ.
Ọ̀túnla.
Kò sí nǹkan tá a máa fi ìjà ṣe o. Ó dùn mí pé Madam Coffee ti kú lórí ìjókòó. Ẹ a kì í wọ́ta kọ́ta, a máa ń wọ́ rẹ̀kọ́ rẹ̀ ni o. Gbogbo à ń bára wa jà lẹ́nu, à ń bára wa jà lọ́la, àparò mọ́ra wa. We are all adults, everybody is above 50 years old. Adẹ̀ láwọn ọmọ, gbogbo ọmọ wà nílé, tá a máa máa pariwo, tá a máa máa ṣépè, tá a máa máa búra wa, táwọn ọmọdé wà nílé yẹn. So let us try to ká lè kọ́ àwọn ọmọ yẹn.
Ó dẹ̀ ń dùn mí pé mummy Comfy ò dẹ̀ wá gbọ́ àmọ́ báyìí.
Wọ́n máa ẹ́, but bóyá wọ́n wà lórí Facebook, bí wọ́n á gbọ́ later.
Oh, okay.
Because tí a bá ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, tá a kàn ń bára wa jà, tá à ń búra wa, tá à ń gbéra wa ṣe pé, kò make sense rárá. Ó ti di rubbish. Ó ti di pé ṣé gbogbo àṣepọ̀ tó yìí gan ìyá lọ́pọlọ nítorí wá pé ṣá àwa àgbàlagbà, ìyáálé ilé, bàbá ilé, àwọn máa pariwo lórí social media. Ṣé tá a bá sùn padà gan ṣáàkì ló ń gbọ́ra wa ni pé á ṣé mi mú sọ̀rọ̀ báyìí, ṣé mi mú sọ̀rọ̀ báyìí, ṣáàkì ló ń gbọ́ra wa ni? We need to stop all this. I can't, it is coming irritating to me. That's why I tell you about tó bá ti bẹ̀rẹ̀, I don't like to come up. Ó máa ń tì mí lójú ni, ó máa ń ba integrity èèyàn jẹ́ ni. Káwọ pé ah, why, how do you fall yourself into this type of the situation? Gbólẹ́gbẹ̀jọ́ ń rò nígboro tó máa jẹ́ pé akílò tẹ̀ lọ wá dẹ́kílẹ̀ wá dáàrin wọn kí àwọn tó tẹ̀ ń pariwo bí àwọn ará ọjà yìí. So ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká stop all this.
Ẹ jẹ́ fi díẹ̀ kún nǹkan tẹ̀sán yẹn.
Let us stop all this.
Ṣé mo lè fi díẹ̀ kún nǹkan tẹ́ sọ yẹn, sir?
Ọdún ọdún tuntun mo ń bọ̀, máa drop ń sìn.
Oh.
Ọdún ayọ̀ lọ́dún yìí máa ṣe fún gbogbo wa o. A ní ṣe nínú àárẹ̀ o, a ní ṣe nínú àìsàn o. Gbogbo wa pátápátá, Ọlọ́run á dá wa láre o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká hùwà tó dáa rí àwọn ọmọ tá a ní. Ẹlòmíì ti lọ́mọ mọ́nu wa. Ẹlò ẹlò ẹlò. Lọ́wọ́ wa ṣe nǹkan tó bójúmu rárá. Ṣe nǹkan tó. Kò sí kò dèrè o, kò sí nǹkan tá a máa gé nínú ìjà o. Ó bá ó gbowó mi, mi gbowó ẹ. Ó gba ìyàwó mi, mi gbọ́ ìyàwó ẹ. Ó gbọ́kọ́ mi, mi gbọ́ ìyàwó ẹ. Kí ló lè máa fàjà? Kí la wá jọ ń dù? Kí la jọ ń dù? What are we fighting for? Àwa because of ọmọ 26 years, àwa di pé ká máa gbéra wa ṣe pé ká máa búra wa. Kò make sense o. Ẹjọ́ tó yọ lọ́hùn o, kò make sense o. 2026 tó ń bọ̀ yìí, ẹ má jẹ́ ká gbé yẹn wọnú ẹ o. Mo fọlọ́run bẹ everybody o. So ọ̀pọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fọmọlúwàbí o. Bá dé náà máa dòdìndín o, torí èmi ò mọ nǹkan tá a fẹ́ gbà nù jà o. So aṣọ́dún ayọ̀ o. I rest my case o.
Bí ẹni tó bá ní pé òun ò gbọ́ one way or the other from different places, either on FYP or somewhere, a kàn tanra wa jẹ ni. Like now, me, it's just my opinion that Mr. Priest is saying if he has offended you in 2025, that you should let it go. We are going to 2026. Likewise, me, I'm using this opportunity to say, for true justice seekers, if I have offended you one way or the other, somehow, me, I don't know who I offended. Nobody offended me personally. It depends on ojú tó kọ sí náírà kọ́bọ̀ ni, ó depend ojú tí àdá ibi tádà bá kọjú sí, ni èmi ò anybody ò ṣẹ̀ mí. But if you think in your mind I offended you, let 2025 go by lọ. We are going to 2026. Let's move forward. Tí léni ní life mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níwọ̀nba kékeré tó ṣe fún mi. Ẹnìkan tí mummy mi ti ṣoore fún about 20 years ago, ó pẹ̀lú ẹni tó wá like 20 years later. Ká ní mumsy ti ṣèbàjẹ́ fún ni nígbà yẹn, 20 years later, tọ́lọ́run dẹ̀ wá mádùúrà yẹn gbà, ibi tèmi gan dé lẹ́nu débẹ̀. And I'm very sure some of us also have similar stories or better stories. Now, the reason why these loggerheads and crisis lasted this long was, let me use experience, in crisis management, was the fact that over the last few weeks or months, we have not been able to identify where the heat is really coming from. Now, it seems, I might be wrong. If you have a contrary opinion, you can share it, you can debate it. Then if your opinion is superior, I will accept. But it seems in the last few weeks or few days, we are seeing a picture, something that is giving us a clue as to where the problem is really coming from. So it is always good to identify. When you identify where problems are coming from, then you are in control. Then the solution is at hand going forward. And I bet you me, the next few days and weeks, all this pressure will It might not disappear, but it will come down to its barest minimum. Why? Simply because right now everyone knows or everyone can guess that, oh, all these crises we all have been having up and down where nobody knows where the bucket is leaking. It seems it has this at this junction. Come, talk, sir.
On point.
Yes, sir.
Èmi àti ẹ ò lè máa agree pẹ̀lú àwọn nǹkan tó ń sọ. I don't know where the problem is coming from. Who instigate fight? Me, I don't know where the problem is coming from. What I'm saying is that let us forget about any problem. I don't have any fight with anybody. Nobody is fighting me.
Yes, you are very right.
And you say you know where the problem is coming from.
No,
So I don't know where the problem is coming from.
Okay. Okay. I think I buy your idea. Wherever the problem is coming from, wherever the problem is coming from, we should try as much as possible to mend fences if need be. A máa ń pé gbọ́n ni à ń pé gọ̀. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. So, though ẹnu àgbà lóbi tí ń gbó.
On point, on point. Sorry to cut you. No problem is coming from anywhere except you are going to lie.
All right.
What we are realizing J4M is that when they come for you, come for them. They turn J4M to fracas. What you did not do because you don't talk, they will say yes, it's like this, it's like this. Other people will believe it. If you don't come out to talk, then other people What if you don't come out to talk, other people will believe what they are saying.
To defend yourself.
Nobody And except tàbá máa parọ́ àfàbòsí láàní mọ̀ pé kíní ti ń go on.
You need to go a long way.
Platform mélòó ló ti parí ìjà ìparí ìjà ìparí ìjà yìí tó dẹ̀ ń continue? Ìgbà míì ṣó àṣemọ́jú. Let's be realistic here. When we want to talk, wọ́n máa ní ẹ wọ́n rán àwọn ọmọ yẹn, wọ́n rán àwọn ọmọ no na àwọn àbòsí ní gbogbo eléyìí. Even Mommy Coach started the day Baba went to a platform to talk. Ibi tí Mommy Coach ti bẹ̀ tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú Mommy Coach nìyẹn, wípé ó ṣe já wọn lọ gbé bàbá síta, kò yẹ kí bàbá jáde. Ẹ má jẹ́ àṣàbòsí pẹ̀lú kínní, ẹ má jẹ́ àṣàbòsí. Everybody ló rí bó ṣe ń lọ, but G4M has turned to kínní tó jẹ́ pé no àti sọ di fracas, but no problem. Tèmi ní everybody jàfẹ́jọ ẹ̀tọ́ ẹ̀, but let's be truthful in everything we are saying. That is my own. Thank you.
Mr. Prince, he said a lot. The little he said goes a long way.
Ọmọ bá ti change kìíní owó ẹ̀ṣẹ̀ ń gbọ́ yín sìn.
Wọ́n kìíní.
Báyọ̀ Change topic.
No, ọ̀rọ̀ ló mú kòkòrò wá. Ah, change topic o. A ṣe wà lórí topic.
On point lọ sí party yẹn.
Irọ́.
No, Prince ni o. Prince ni o.
Oh, Daddy Prince.
A ti kúrò ní segment yẹn, no.
Àti kúrò ní segment yẹn. All right, Mummy Comfy. So, ṣe rí, based on nǹkan tó ṣẹlẹ̀ sí Anthony Joshua, ó fi kọ́ wa lọ́gbọ́n pé no matter what, ṣèbéyàn kan ní singular person, VDM, tí VDM ò bá ní courage, one man mopo tí ò bá ní courage láti ṣe courage ẹ̀ ló fún ní soldiers. Then when he was able to get soldiers, nobody can do anything to him. Débi pé kò fi di ọ̀rẹ́ chief of army staff, chief of the minister of defence, something like that. We should encourage ourselves to be courageous enough to say things as it is, to say the truth, because if you think we want to do patch patch.
Àwọn boys, àwọn guys méjì.
Wọ́n General Joshua ní wọ́n kọ́fì ní àpàdà sí ọ̀pọ̀.
Ibẹ̀ náà ni mo ń lọ. Anthony Joshua as a popular person.
VDM ò l'accident àbí báwo?
No, ṣẹ́rí Anthony Joshua, ibi tí mo lọ nípa Anthony Joshua ṣe personality. Ẹ wo kíní náà, ẹ wo Nicki Minaj náà. Ariwo Nicki Minaj ó pẹ̀lú nǹkan tó ran Nàìjíríà lọ́wọ́ tó fi gbé case Nàìjíríà lọ sí ọ̀dọ̀ US Army. Ariwo tó lọ pa ní United Nations ni. So àwọn frontliners wa, àwọn, when I say frontliners, I mean all these celebrities, people that are even past government officials.
When there is an issue.
Àníṣe ẹ àní ẹni sùúrù. Àwọn boys, àwọn coaches Anthony Joshua yẹn sìn. Báwo ni ṣé wọ́n máa gbé wọn lọ sí UK padà ni wọ́n máa?
Wọ́n máa dá wọn padà, but wọ́n máa sign. There is a lot of documentation that will come to play between the UK embassy and the Nigerian embassy. There's a lot of documentation that is going to put, going to and
This, in fact, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ọmọ mi kọ́fì no, wọ́n ní kọ́fì ẹjẹ́ sáìsàn kankan on point, ó depend o. Tó bá jẹ́ ọmọ Nàìjíríà làwọn boys yẹn, àwọn parents wọn lè fẹ́ kọ́ sí wọ́n sí Nàìjíríà o.
Ẹ irú bọ̀bọ̀ kejì yẹn, irú bọ̀bọ̀ kejì yẹn, irú bọ̀bọ̀ kejì yẹn.
Instead of taking them back to UK, parents wọn lè fẹ́ kọ́ sí wọ́n bẹ̀ yẹn sí Nàìjíríà. Torí kò sí nǹkan tó kù mọ́, orí wọn ti fọ́. So wọ́n lè gbà kọ́ lọ sí wọn.
Bọ̀bọ̀ kìíní yẹn kọ̀, bọ̀bọ̀ tó torúkọ ẹ̀ dàbí orúkọ Morocco yẹn, bọ̀bọ̀ kejì yẹn, àwọn tiẹ̀ náà lè wá kílẹ̀ rẹ̀.
The second one yóò kì í ṣe Nàìjà o, the second one yóò ṣe Nàìjà. Ó fẹ́ àwọn bí Àràbù ni Àràbù.
Ẹ orúkọ ẹ̀ sound bí Arab name.
Yeah, but the other one yẹn ni mixed, ó ní mixed kínní.
Sára mi.
Mummy kan fi ẹ mọ issue tèmi tiẹ̀ ní ni pé ṣáàtì ẹ̀ máa kọ́gbọ́n, ṣáwọn ìjọba máa kọ́gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ sínú Joshua yìí nípa ọ̀rọ̀ road safety. Road safety is not about wearing uniform to people with blue vehicle and brown uniform.
Ẹ máa wo mọ́tò, ẹ máa wo kíní tó fi gbé Anthony Joshua. Ẹ máa wo mọ́tò tó fi gbé, mọ́tò ọlọ́pàá Black Maria wọn yẹn. Òun náà máa fi gbé bọ̀bọ̀ yẹn.
'Cause no emergency.
Kò sí ambulance, kò sí emergency. Ọlọ́run má máa
Nàìjíríà.
Helios, àwọn Helios tí ń ṣàárẹ̀. Inú rẹ̀ náà kì í sí àwọn Helios wọn tí ń ṣàárẹ̀.
Tí ò lè Bódìjà. Tó fi pátá ní Bódìjà.
Ah, it's crazy. And tẹ́ bá wo bẹ̀ yẹn mà ṣẹ́rí ìgbà tó fẹ́ àwọn aráàlú kọ́ ló yẹ kó máa gbé Anthony Joshua, yọ Anthony Joshua jáde. Ó yẹ kó barricade ibẹ̀ yẹn ni àwọn road safety kìíní officers.
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ah,
Nigeria is gone. Nigeria is finished. In fact, ẹ̀rù máa ma bà àwọn èèyàn gan láti lọ Nàìjíríà. Bóyá ò bá l'accident kú, àwọn kidnappers á gbé ẹ, wọ́n demand for ransom. Olè á débẹ̀. Nigeria is finished. Nigeria is gone. Kó má sí ambulance. Ẹ mummy kọ́fì, mo rò bóyá ẹ máa sọ̀rọ̀ lórí topic yìí ni. Ẹ wo bí Èkó Ìdúmọ̀tà, Èkó yẹn bó ṣe jó, ó múlé múlé múlé, kò sí omi tó lè fi paná, kò sí assistance tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì fi fẹ́ help àwọn people yẹn. Àwọn olómi tó ń dé, wọ́n ní kò sómi, wọ́n wá ń yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan. Plaza yẹn fi jó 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 jó.
Tẹ́sí mi, ẹ notice kọ́dọọdún ló máa ń ṣẹlẹ̀ during Christmas. Ọdọọdún.
Tọdún worst. Wọ́n wá ń pè yìí, àwọn míì, obìnrin kan ó ní kẹ̀dá rẹ̀ ní, ó bọ́ sí wòwò, ó bọ́ síwájú mọ́tò ní wípé kí mọ́tò kọ̀ pa òun. Ó ṣẹ̀ṣẹ̀ lọ yáwó like 3 days before kíkiní yẹn tó jóná lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, owó èlé ní bank. Ó pẹ̀lú àwọn tó jó. Ẹ̀yin tẹ panápaná, ẹ wá ń dé, water has finished. Ẹ tún lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ Pè yín pè yín pè yín, water has finished.
Lẹ́gbẹ̀ẹ́ Marina.
Tí gbogbo complex fi jó tán, owó iná wá mú from one building. Nǹkan bẹ̀rẹ̀ látọ̀sọ̀, ó parí lóru. Mo dẹ̀ wá live yẹn, mo dẹ̀ ń mirí pé ṣé mi jìbẹ̀ padà lọ Nàìjíríà.
Ẹgbẹ́ Marina náà wà náà, ẹgbẹ́ ohun.
Ẹgbẹ́ Marina ìdóńdó.
Ló wà, mummy Kọ́fì, kò sí ẹ̀fù tó lè ẹ̀ dà fáwọn people yẹn. Tẹ bá fi bíbẹ̀ yẹn ṣe tó.
Ẹgbẹ́ ọ̀tẹ̀lẹ̀ ẹgbẹ́ òkun, omi canal tó wà lábẹ́ àwọn ilé yẹn lásán, omi canal tó wà bẹ́ẹ̀, tó bá ti pipe wọ̀, ó lè help láti paná gbogbo yẹn.
Ìyá Ọ̀yọ́, bíríìjì tó lọ sí Ìdúmọ̀tà yẹn, omi tó wà lábẹ́ ẹ̀ lásán, ó súnmọ́ Balógun.
Nàìjíríà Opposite Olúwọlé níbẹ̀ yẹn, iná yìí ò tí ì kú tì náà, ó yìí ń jò. Wọ́n kàn block gbogbo ọ̀nà ni. Mo sì wá ń bẹ̀ lénìí alẹ́ ìmú tó wọ̀.
Iná yẹn sì ń náà, wọ́n kàn fáwọn police task force, àwọn ọgbà, àwọn army, wọ́n kàn fún wọn síbẹ̀ ni.
Ẹ tẹ wà lórí omi.
Tẹ́lí ibẹ̀ wọn pọ́ǹpì ó opposite Mandlas papọ̀ mọ́lúwọlé Nigeria House gangan ní náà ti bẹ̀rẹ̀. Ẹnìkan ló tan generator, so lift wà níbẹ̀. Àwọn kan sá sínú lift láti escape, gbogbo wọn náà kú. Èrò tó jóná mọ́nú ilé, ẹlòmíì travel wá láti gbókè tó wá rajà nínú àwọn tó jóná yẹn, táwọn èèyàn wọn sì máa wá wọn tì náà tí wọn ò ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí wọn níbẹ̀ yẹn. Iná yẹn sì ń jò gan títí lè kò tí ì kú. Ẹni tó bá lọ sí island lè mú máa rí iná yẹn ò tí ì kú rárá the now.
Ṣé àwọn buildings yẹn, wọ́n ti wà jam packed jù. Wọ́n ti wà jam packed jù ní Èkó yẹn.
God bless you, ma.
Dé? Wọ́n ti wà jam packed, wọ́n máa fi kán ràn kán ní iná máa ṣe bẹ́ẹ̀. Ẹ́ bẹ́ẹ̀ náà dẹ̀ ni wáyà ṣe lọ́mọ́ra wọn tó lọ́mọ́ra wọn níbẹ̀.
Gbogbo ọ̀nà yẹn.
Irú bẹ́ẹ̀ ló gbà mí o.
Wọ́n síbẹ̀ yẹn, wọ́n Mandlas yẹn ní gbogbo àwọn ìlú wa ń wọ̀ tó ń já báyìí máa wọ̀ lọ́wọ́ tó ń wọ̀ nǹkan mọ́ wọn lára ibẹ̀ yẹn. Ah, in fact, ẹni tó bá wọnú ibẹ̀ lé.
Ẹ jẹ́ n sọ fún yín, could you believe wípé nígbà tí mọ́tò Anthony Joshua tó ní accident lánàá, could you believe wípé àwọn èèyàn wọ́n sì search mọ́tò yẹn, tó ń kówó, tó ń kó fóònù, tó ń kó oríṣiríṣi? Àwọn èèyàn jalè o. Wọ́n ní wọ́n rob mọ́tò yẹn, wọ́n rob accident mọ́tò yẹn lánàá.
Very useless.
Gold tó wà nínú ọ̀hún.
Wọ́n jí purse oríṣiríṣi.
Báwọn yẹn ṣe máa ń ṣe Nàìjíríà ni.
Problem tá à ń sọ yìí, ó ẹ ká sọ àbí ẹ ká lẹ́ gbogbo. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, mo fi kọ́. Ẹ kálẹ́ o, ọdún tuntun la máa ṣe àti lọ́nà ọdún láyé àtàlàfíà.
Mi ò
Àlàáfíà Ọlọ́run àbá gbogbo wa lọ.
Àmín ẹ Jésù.
Bàbá máa fi parí ọdún ọ̀pọ̀. Ṣé ẹ bá ń sọ ogun kìíní yẹn, gbogbo part of náà àwọn jẹ́ blame kìíní yẹn, ipò government. Àwọn government corruption làwọn bẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ náà bẹ̀ kò ṣáà ń ṣe wa ẹ̀ kí lórúkọ olórí àti àwọn tó jẹ́ politician ló wà bẹ̀. Wọ́n delegate àwọn èèyàn náà síbẹ̀, wọ́n fa àwọn èèyàn síbẹ̀. Àwa náà máa help wọn nínú.
Hello, Chiamaka Bota. Ebo. Pẹ̀lẹ́. The package.
Bẹ́ẹ̀ ni báyìí wọ́n ti fa chain, wọ́n pẹ́ ọ̀run, wọ́n ti já báàgì. It's terrible. Tá bá sọ pé ẹ Nàìjíríà.
Oh, the people in the house, let's do as if
Tony ṣe mo ní kálukú ń give opinion ẹ̀. Mo ti wà lórí àwọn platform. Ẹ mọ̀ oníkálukú sọ. And ìgbà táwọn máa sọ, wọ́n blame àwọn náà. Over speeding, speed yẹn ti pọ̀ jù. Ó yẹ kó gbogbo kiri kí ló máa ń pè kiri yẹn, armed soldier ọ̀hún fi síbẹ̀ tó dà tí ó máa fi mọ́tò tó play. Ọ́ ní mọ́tò yẹn yìí wà bẹ́ẹ̀ dì sí o, ó dà burúkú yẹn, ó yìí wà bẹ́ẹ̀. But trailer yóò sí ní ẹ̀gbẹ́ tí kò sí níbi driving kìíní níbi títì, ó kúrò lẹ́gbẹ̀ẹ́. Ó yẹ kó yẹn náà kúrò. Bí trailer yẹn kò sí bẹ́ẹ̀, mọ́tò yẹn máa sọ máa sọ̀tì. Àwọn kan wá ń predict pé báyà airbag yẹn ó wà bẹ́ẹ̀ bí ó wà bẹ́ẹ̀ tó lọ́ lórí bọ̀bọ́ yẹn ẹ̀ kò ṣeé kọ́ èyí tó wà wájú yẹn, orí ẹ̀ ò ṣe é kò tẹ̀ sórí. It's so sad. I'm sure ọ̀rẹ́ ti wá rí tẹ́lẹ̀ torí mo rí kinní kan last year, wọ́n wá sọ́dọ̀ Peter Square yẹn, ìkọ́nà àwọn P Square yẹn tí àwọn gbogbo wọn lọ lá, ó ṣe wọ́n lálejò. They were there. Àwọn kan tẹ̀ ṣe máa ń gbé kinní yẹn síta pé à
Ó lọ visit wọn ní èmi àwọn kan náà kọ́ mẹ́mu nínú. This is old picture. I think it's last year or year before. Nísìnyí Yorùbá tó ní àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tẹ́yìn náà ní yes, 25 years kò lè get her. Promoter àgbà tó ń show news ITV news níbà, promoter, boxing promoter ẹni ó ní he might not even fight again. Tó ó ní nǹkan táwọn wà concern ní physical, mental health ẹ̀, tó dáwọn best closest, àwọn best friend ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ó ń gbọ́ mi rò kó lè dé Ọlọ́run kó àdúrà náà máa fi ràn lọ́wọ́. Wọ́n ní àgbàlagbà ní àwọn boxing pro ní we are just concerned about his mental, physical, mental health. He might not even want to box àbí kí náà máa ń pè kó jà mọ́ fight again. Speed yẹn gan ti pọ̀ jù. Ó yẹ káwọn náà sọ bẹ́ẹ̀ wà káyé ti wé níbi driver sùn kó fẹ́ overtake láti left sí well right. They are assessing kínní ṣẹ̀dẹ̀ mọ́ ọ́fì kínní mọ́tò ibi nígbò nǹkan. Ah, Ọlọ́run kọ́ bá ó bá ṣe, but it's so sad. Àwọn ọ̀rẹ́ tó ti wà, àwọn ní trainers ẹ̀ àti tó bá jẹ́ the other one náà tó jọ rẹ̀. It's so terrible. In fact, gbogbo yẹn ilé ìdá máa wò pé kí báyọ̀ máa wọ́n máa ambulance ò sí, kò tètè dé Ogun State tó wà nítòsí tó gbé Ṣàgámù náà ló lọ ọ̀dọ̀ àwọn pẹrẹsẹ̀ tèkó náà kò sí. Àwọn oríṣi ti dẹ̀ wá bẹ́ẹ̀ o, táwọn outsider, àwọn bypass, àwọn ló wá help, àwọn ló kò tẹ́ yẹ kó fọ́ ọkùn nǹkan gbé síta. Ó yẹ kó wọ gloves, ó dẹ̀ dúró síbẹ̀. Ọlọ́pàá wáyé ṣe wàá fi mọ́tò kó tún jókòó. Mi ìrò owó gọ́ mi rò kó máa wá lu ìmọ̀ láìláì. Àbí ẹ má bínú sí Nàìjíríà, mi rò bẹ́ẹ̀. Àwọn tó wà níbàyí tó jẹ́ kínní ọ̀nà wà concern ní mental kínní ẹ̀ àti kínní, ó tẹ̀lé ó lè má fẹ́ dààmú tó ló máa fẹ́ tẹ̀ irú rẹ̀ àti wàá mú tó bọ́ títì yẹn. Wọ́n ọ sọ pé kò ṣe pé títì yẹn ó tẹ̀ náà, kò ṣe pé kò dáa. Driver yẹn náà, torí àwọn míì náà tó náà pa àwọn oníkálukú sọ tiẹ̀ bá wà ní mọ́tò kan láàrin ìgboro kan, bí driver yẹn sáré máa ní wá, ó jẹ́ kí n bọ́lẹ̀ gbé àmì kíní kan lórí ajé kí n bọ́lẹ̀ sí ṣé bọ́lẹ̀. Mo máa bá wọn fà á gbà yẹn ni ṣé bọ́lẹ̀ ní ìlú wa ní mọ́tò kì í driver máa sáré. Àwọn gọbẹ́ ń tẹ fóònù ní o, wọ́n dẹ̀ ti chat away ní o, tó wà carried away. Eré máa driver yẹn pọ̀, ó yẹ káwọn náà caution ẹ̀. We don't know. It's terrible, ó ti terrible jù. Tẹ bá wo bó ṣe smart ọ tẹ̀lé báyà mọ́tò yẹn kò ṣe àwọn good kìíní tọkọ̀ máa ń tà wọ́n tó máa refurbish ilé mọ́. Anything goes in Nigeria ni. Wọ́n á mú àwọn ọmọ ọlọ́mọ èmi kọ́ ló ti wá sílùú náà, ọ̀nà tí wọ́n bá ṣe kínní. It's so sad, it's so sad. Òun náà ìyá ẹ̀gbọ́n wọn ló ń pè báyìí, wọ́n break down ní bí ìgbà pé ó dákú lánàá ni. Ọlọ́dẹ̀ ti lọ ọlọ́dẹ̀ bó ṣe mọ oríṣiríṣi la máa gbọ́. Ọlọ́tù wà lọ́dọ̀ ẹ̀ lọ hospital sí i. It's so sad. Ẹ̀dùn ẹ̀ṣẹ̀ wí ní ìjà ó ga àmọ́ rúrù àti ẹ̀mọ́ rúrù tá a wà nítorí ọlọ́ àmì ilé tá a wà ẹ̀ wọ́n ní no air bag tó bá wà bẹ́ẹ̀ ni àtẹ ìṣe ọ impact yẹn lè máa pọ̀ tó kíní, torí bọ̀bọ́ yẹn ló jókòó ti driver ló passenger side.
Airbag wà bẹ́ẹ̀ o, airbag wà bẹ́ẹ̀, ó jáde síbi orí driver yẹn bẹ́ẹ̀. Kíní yẹn ti pọ̀ jù. Ẹ̀yìn tó bá ti lè pọ̀ jù, ipá kíní yẹn ò kí ń ka ibi kíní yẹn kàn ní ipa pọ́lìsì aṣọ báyìí.
Ẹ wọ́n sọ àwọn
Ó jáde síbi orí driver yẹn.
Ó wà bẹ́ẹ̀.
Ọkọ̀ yẹn tó di mọ́nì, wọn ò gbọ́dọ̀ mọ́ fún ní ọkọ̀ tó dáa. Àwọn náà ṣàánú wa
Kí ló ń ta ọ̀tọ̀ ọ̀n ta ẹ̀ mọ̀ ṣe bọ́ ní ẹ má sọ bẹ́ẹ̀, kò ṣe pọ́n fún lọ́kọ̀, ó ti wà lọ́kọ̀, mọ́tò yẹn ti wà bẹ́ẹ̀ fọ́ 4 months tó ti wà bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n lè má fún kọ́kọ́ gbé àwọn tó ń republish tó máa kọ̀ tálí.
Rárá, airbag wà ń bẹ̀, ọkọ̀ yẹn tóbi, ọkọ̀
Ẹ àwọn kan sọ pé ó wà bẹ́ẹ̀, á rí náà, gbogbo ẹ̀ náà la rí a sọ pé ṣe bí Lexus ni we sọ yìí.
Ó ti pọ̀ jù, kọ́nà mọ̀ ṣàfàyọ wa àti airbag àti
Ẹ̀kọ́ bíbá òkè wọ́n náà lò nílé náà yọ̀ọ̀yọ̀ ẹni sùúrù mà wọ́n náà lò nílé náà kíní tó máa ń kó máa ń sọ pé kọ̀kọ́ ti wà wájú o. Wọ́n ní àìmọ̀ àwọn kíní tó máa ń rìn mọ́tò yìí bígbà tí mọ́tò báyọ̀ sọ nǹkan kan pé à nǹkan kan ṣẹlẹ̀, ó máa ń ṣò even reversing tó yẹ bá fẹ́ overtake ní bíbá ẹ̀. Àwọn ọ̀nà kan náà ní Nàìjíríà náà a máa give signal pé no, you are too close, kìíní kan bá kìíní bóyá driver dẹ̀ ń sun òfò ní táńtó tiẹ̀ mọ̀. It's possible ẹ overtake láti irú left wá sí right. Ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ wò impact mọ́tò yẹn lẹ́ máa fi hàn pé speed yẹn pọ̀.
GPS mọ́tò mi, GPS mọ́tò mi níwájú. Ok.
Ta ló sọ mọ́tò tí yìí? Ta ló sọ mọ́tò tí yìí?
I want to ask you. I want to ask you a direct question.
Okay.
I want to direct the question to you because some of Some of the Yeah, I want to ask a point question.
Is it on point? That. Okay, let's go.
Yeah, because if I throw it out there, our mothers on this platform will get emotional. So it's not something that I want to. It's not an emotion. I want to discuss. I want to ask a question from you though.
Yeah, you're welcome to the field.
So the question is, what really happened was, according to what was said by BBC and CNN, and according to the spokesperson of Anthony Joshua, of the boxer, they were speeding, and due to the excess pressure on the tires, tire burst. And then when it burst, the vehicle veered off course and collided with a stationary trailer that was parked feet away from the road. And two of those in occupants in the vehicle died instantly. If I take you back to the case of Diogo Jota, it's the same situation too. Diogo Jota, Liverpool's player, was speeding on the highway With his bro.
With his brother. That is he not in their state or in I mean, I don't know, that Liverpool guy and his brother.
Yes.
Yeah, they said it was over speeding too.
Yeah. So he oversped and he veered off course when the tire burst, and then his car somersaulted, caught fire, and burned to ashes.
Shit.
Both brothers gone, same day, same time. Both of them footballers. So I still don't know why people are blaming the Nigerian government for this. If they are saying
I'm saying
because had it been all the occupants in the vehicle were still alive at the point of collision and medical or the ambulance could not reach there on time, which led to the death of the two, then maybe we have a point here. But if we are seeing the aesthetics, because most of us watch the news, watch the movies, we see how the first responders in Western world, how nice the ambulance car is, how well dressed their paramedics are, and all those nice aesthetics that we see. We expect the same thing to happen to Nigeria, which is true. But in this case, even if we have all those aesthetics, those who are already dead are dead, have gone. And this is not the first time in the Western world where we will see cars, trucks that are parked at the side of the road, feet away at designated point. So what exactly are people blaming the Nigerian government for?
Okay.
I'm not saying the Nigerian government are not worthy to be blamed. We have misleaders, we don't have leaders. But in this case, we cannot overlook the mistakes of the driver or those
And human mistake too. And the people in the car, they should have.
Can I answer you?
Yes, ma'am. Thank you.
Okay. I will start from your word, designated. That is a very good responsibility from the state, designated. And there's nothing like designated. You could see on Ojuelegba, even Ojuelegba bridges, Apapa bridges, all these lorries are parked there. Then when we want to compare with Diogo Jota, what we need to do is let's make statistics as to how often this kind of accident happened. It's because Anthony Joshua is a popular person. That's why this thing became news and everywhere is full of Anthony Joshua had accident there today. There are many people that are having accidents almost every day on that road that is not reported, that is underreported. Shey you understand? So my own issue right now is even what are we going to learn from this incident? Is there anything government is putting in place that, okay, this one don't happen to Anthony Joshua, let's put something in place that will not happen to Seyi Tinubu tomorrow?
Or any ordinary individual. You see, and people even flying on that road, they used to run at high speed because of issue of insecurity, terrorists plying that road. So they run at high speed. Most of the people flying from after Redeem, then all the way to Abeokuta or Shagamu or straight to Ibadan. The moment you finish your route around that crossover bridge, wherever you face is speed because of the issue of kidnappers. So it's a fundamental societal problem, just like the issue of the fire that engulfed the island today. It's a fundamental societal problem. It will just be spearing its heads one way or the other from different angles in the society. Now, there was a time somebody wanted to sell that same Idumota, somebody wanted to sell a building, like six-story building. We now went to view that building, and there is this technology that is placed on the wall. Is this all these architects that knows this thing I'm talking about to measure the weight of the building on the floor to determine if the structure is good enough to stand on its own. And they discovered that the agreed plan earlier while they are building the foundation of the house was three-story building, no, from the floor, then the floor one, then three-story building at the top. But because of greed, these people went ahead and built a smaller one at the edge, the fifth lane. After the fifth one, they now built another smaller one, making it six-story building instead of four. And every one of them, almost every one of them, just like that. Some people added one-story building, some people added two-story building. Though while some are balanced, they are okay. Then tomorrow, anything can happen. That building can just collapse and we'll still be here complaining again. And we have land planning officials that are supposed to measure all these things. Take, for example, in the Western world now, if you enter into any corporation or any organization or any company, you will see that even at the door, by the door side, they will give you fire warning signals, exit, this thing, all these fire extinguisher, all these things will be manned. Even where at the parking lots, everywhere you see all this caution. So these are fundamental societal problems that needs to be reflected upon. Then, as a people, and let's respect ourselves, let's honor ourselves, and let's spread this wealth and well-being of our peoples. It's just tomorrow now, we'll see. I pray it didn't happen. So where I'm driving at is, what is the solution so that we don't get to see this type of things again?
Please, can I quickly, sorry, I'm sorry. Can I quickly say something now? It happens here too. It like Koda said about that Liverpool players and the brother, they are both players, but I don't know the.
Yeah, but again, the Liverpool one was not even here. It was in Spain. They were on holiday. So it
Yeah, I'm just saying, hold it, hold it. I just want to figure out something. I'm not saying he's here. But the guy played in Liverpool. We all know these stories. Yeah. But what I'm trying to say that even 2 days ago, the day before Christmas, a police serving policeman, I forgotten that area here. They were sleeping. I think the fire happened. Then they went to try and save the two children, but the man couldn't get it. The wife died there, three of them. It's still on the news. Accident happens everywhere, but it's not as the same way in our country.
Like, God bless you. You are not getting what I'm saying.
But what I'm saying, like Coco that said, why is every time we are blaming the government? Is our because when we come here, we obey the law. If it's 20, they said 20 something speed.
But we
Sir, exactly.
So that's what we say. Let crocodile
The 20 speed, the 20 speed is not over there.
Yeah, I know that I'm saying that we have to. That I'm saying, is it got Tinubu? I'm just using as example.
Okay, let me put my answer this way. In every given organization or a society, the behavioral pattern of the people, the behavioral pattern, because everything has to do with behavior, attitude towards events and issues. The behavioral pattern of the people is determined by the behavioral pattern of the government. It is what the government is doing that will be attracted to the people, that the people will fall in line. That is the reason why when we have talent in Africa and they move to Europe or America or Canada, you see us that we become one of the best. Why? Because we found ourselves in a space where our best could be explored and be utilized. Determined by the system put in place by the organizers of the society, which is the leadership. I pray any one of us or any member of our family will not get involved in this kind of situation in the future. But the issue now is, what are the steps? Instead of this, okay, this is an investment, this is a money making opportunity for the government if they are thinking deep. Do you know how much developed countries make from offenses, road offenses all over the world? They tear you ticket of $100, they tear you ticket of £200, they tear you ticket of €300, depending on what charges. Instead of taxing poor people, government can be raking money from all this. Any small mistake, put the thing in place where there is supposed to be zebra crossing, put zebra crossing, yellow crossing, put yellow crossing, red crossing, put red, every speed limit. Even if somebody is drunk or somebody is high or somebody is in the same kind of ecstasy or fantasy, by the time you are moving forward, before you move from 1 kilometer to the other, you are seeing different caution by the roadside, both left and right. It will help. It is not the driver. It's not about how good you are as a driver that saves the road. It has to do, it encompasses both the driver and third party users, people that are using the same roads with you. Because now, if you are a very good driver now, and the other person is not as good as you are, the person can do something that will take your own life. So, who is the center? Who is going to organize this kind of collision to occur? Who comes in between? Is the government, is the structure in place?
Okay. Baba, on point. I witnessed something in LUTH. I'm sorry to say this. Is it like Abiola too did the same thing when he was a secretary in Lagos State Teaching Hospital? Òun náà kówó jẹ. This is not today. You cannot expect the country to transform immediately. When you blame the government, we have to blame ourselves too. I'm sorry, I've said this several times. When they put their own people there, they employ their own. They make the teller, everything. And some of them are even stealing for the uncle owó tó yẹ kó lọ sí pocket ìlú Lagos State Teaching. Wọ́n kó sọ́pà ara wọn. They even ask us for the bank. I hate going to that place. They call it accident and emergency place. They used to rotate us. I'm sorry, mo máa ń ṣe pé sí manager yẹn pé kí ló dé tó gba kíní lọ́wọ́ wọn nígbà tí ibi tó transfer mi lọ síbẹ̀. Monday to Sunday.
Ṣé tó wà ní ọ̀nà Ojú Ẹlẹ́gbàá yẹn lẹ́ ń sọ?
Níbi Ìdí-Àràbà, Ìdí-Àràbà.
Ìyẹn ibi Ìdí Àràbà yẹn yà.
Nǹkan wà nínú Ìdí-Àràbà branch, Ojú Ẹlẹ́gbà branch lè sọ yẹn. Every and like kí máa rí kọ́ ní èèyàn kú ọ̀n náà attend sí èèyàn. If that person did not pay, àwọn èèyàn tó ti kú lọ níṣojú yàn aláboyún, ó máa ń bè mí lẹ́rù bí ṣe máa ní mo ṣe kinní báyìí, mo máa ń gbọ̀n ni. And these guys in the office wá ní, "Is it your turn?" Á tún fún mi ló wá ní kí n jẹ́ kó òun cover turn mi, màá inú mi á tún dùn.
But because you know what, àwọn náà tún jẹ àwọn staff wa, wọ́n tún jẹ bẹ́ẹ̀. Ọlọ́run kò dáríjì ẹ̀dá. Ṣẹ́rí nemesis wà o, àbí ká má dẹ̀ ní máa pè é. Gbogbo àwọn tó ń ṣe, and I was looking at them, wọ́n ra mọ́tò, staff ṣe bá jíjọ́ wà level kan náà ni wọ́n kọ́lé. Àwọn staff wa, when they lose staff tó ti jẹ jẹjẹ, wọ́n wá approach management, approach, okay, ẹ jẹ́ kí báńkì máa lọ báwọn collect owó yẹn. There are a lot of tellers, drugs, consumable, food, gbogbo oríṣiríṣi ó pọ̀. Àwọn èèyàn kọ̀ lọ, wọ́n á kọ̀ stamp, wọ́n á ní pé ká stamp ẹ̀, wọ́n á dẹ̀ sanwó fún wa. So at the end of the day, àkówó yẹn lọ sí, wọ́n máa wọ́n kọ́ máa gbà, wọ́n á kó lọ sí bank treasury wa. But corruption is everywhere. Even they ask us to do that, the staff in the bank too, àmọ́ kò máa rí wọn, gbogbo àwọn ra mọ́tò tuntun, ọ̀hún tí ẹ̀ gba lónìí ní àtúntò.
Nǹkan tẹ́ sọ ìṣẹ̀lẹ̀ sí mi náà.
Ẹ jẹ́ sọ́tọ̀. Níjọ́ kan ni ọ̀ní ẹni ẹ̀ náà ti kú bíbá ẹ̀, mo mọ̀ pé mo ti gbọ́ kó kú. Very nice man. Àwọn Brazilian kìíní yẹn ló wà lẹ́kọ̀ọ́ tó lórúkọ àwọn tó ń ṣe wà láti bí Sierra Leone, Marcus lórúkọ Babatunde. Irú gbogbo àwọn tó ń ṣe kìíní yẹn máa kọ́ à ìjọ yòókù wà bá wọn ní mama èyí kò máa ń ṣakọ ni. Mo wọ gbé ṣe mo tiẹ̀ ti lọ́lẹ̀ dẹ̀ àti manager ọba ṣe kìíní kan mi tí fraud wà tí manager ní ẹ̀ka sanwó kan alẹ́ jẹ́ káwọn inspector wa, I don't care. Ẹ̀yin lẹ́ni I saw your signature and I have to pay the check. So nǹkan àwọn wa sọ, you know what they do? Time tó máa ń sanwó LUTH and College of Medicine, 'cause it's the same compound. Wọ́n dẹ̀ pọ̀ bá orí mi máa wọ́n wá lọ shut down computer àní lè dá wọn yàn lóhùn. Wọ́n á fẹ́ ká máa post àwọn dátẹ́là ṣe mọ̀ àwọn ọmọ mọ̀ later mo mọ̀ pé wọ́n mọ̀ ọmọ mọ̀ ṣe pé àwọn staff ṣé wọ́n ṣe mọ̀ tí 100 tellers, the same account fún where drugs or consumable yẹn ló máa ń pọ̀. Àwọn báyà àwọn nọ́ọ̀sì àbáwọn ọkọ̀ mi bá lè mọ̀ the same ọwọ́ àpọ̀ bí 1,000 lọ, staff lè yọ 100 kúrò bẹ́ẹ̀. Èmi náà báyà 60,000 wọ́n á yọ. Máa yẹ kó wàá bá mi jẹ́ mi Mr. Tulu kan ní màmá yìí kọ́ máa ń ṣakọ ẹ̀kọ́ nítorí máa ń ṣe pé máa ń bínú, máa ń bá wọn jáde pé, "Why you bringing all this?" Gbogbo ẹ̀yà máa ròyìn lórí kọ̀ǹpútà, ojú yẹn gan ó fẹ́ lọ́tọ̀. Tó bá ní àyè ò tẹ̀ mọ́ tó ń ṣe ni wọ́n ẹ̀ mọ́ bọ́ ṣe ń ṣe, wọ́n dọ́gbọ́n sí. Mo ní ẹ̀ ọdún Elédùmarè, I banker again, but Ọlọ́run kò dájú ogun níbi tó wà sí. Mo dé by a lot of them, wọ́n ti lọ, wọ́n ti lọ. Ìmí ìwúlọ àwọn Amẹ́ríkà ọkọ̀ ṣe, wọ́n ti lọ, and they are young young guys. That Obidi father Kora, accountant wa ni ó wà mí kò tó ṣe wà bẹ́ẹ̀, but mo kọ́ fẹ́ sọ pé that branch tá yẹn, accountant mi ló jẹ́ Anthony Obidi. Bàbá yẹn láì kò fọ́ lójú rẹ̀ ló ṣe aláwo ọmọ yẹn kó máa dúdá pé ìyàwó wà láyé ni kò ní gbà ìyàwó wọn street báyìí. So nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé is it the management? Àwọn management ń jowó, wọ́n tún kó wá sí bank, staff náà ṣe tiẹ̀. Is the same kini. So when you are saying leadership, leadership, Abiola náà ṣe tiẹ̀ gbá ayé ìgbà kan táwọn professor wa mẹ́tọ́ ṣe kini, òun ní secretary ìlú tiwa ẹ̀, ṣóun náà ṣe ni wọn ṣe ITT. So tí àfi tí ìlú ìlàwá bíbá ṣá máa fẹ́ ọ́ nílùú tí ò sófin rẹ̀ ṣe àbí bá Yorùbá, sorry, I don't know how to, ìlú tí ò sí ẹ̀ṣẹ̀ ni kò sófin, I don't know.
Kò sófin, kò sẹ́ṣẹ̀.
Ẹ̀hẹ́, maybe you understand it. Àwa bíbá yìí a máa behave. Gbogbo wa jẹ́ ọ̀dọ́ wa lọ́hùn ni. Ṣé speed wa lọ speed bẹ́ẹ̀ kọ́ ni kí ni like super wọn kí ni yẹn speed limit kò ní ti ṣá wọn ní ṣàṣàṣà náà ló máa di pé wọ́n ti ṣá wọn o. With their way we can prevent a lot of things. So when you are saying leadership is not leadership kan ló máa wà ní gbogbo position, and this thing has gone even in the 80s. Ọ̀gá lọ sáwọn Minister of Communication tó máa ń fún wọn ní akọni pé mo lọ máa gbọ́dọ̀ ẹnìkan bẹ́ẹ̀ ìgbà yóò tí ì ṣiṣẹ́, ó ní aago 10, 12, wọ́n ti close, gbogbo wọn ti close. Wọ́n kàn gbé file àwọn contractor, wọ́n wá gbé kinní fún wọn, wọ́n á fún wọn ló wọ́n á ẹ̀ka ẹ̀kọ́ fine kinní fáwọn. Mo rántí máa yẹn, Òkìtìpupa ló ti wá first time tèmi náà fi máa lọ sí Òkìtìpupa nìyẹn. Bí olówó gan níbẹ̀ ni Ṣìfàdé Adéyẹmí, ó kó tiẹ̀ ló kó everything ṣẹ̀wọ̀n ó tiẹ̀ lọ́ọ̀rẹ́ mi yẹn. Àwọn èèyàn tó máa wá, wọ́n ti bàálù yẹn jẹ́jẹ́ sọ fún yín. So it's not only leadership. Máa wò pé ẹ wá síbi iṣẹ́ ní aago 4 ẹ̀dẹ̀ ti close. Ọ̀gá ìní ń lọ́lé o tó máa lọ bọ́ ẹ nìyẹn. Ọmọ Auchi, bàbá ẹ, ẹ̀gbọ́n ẹ, uncle ẹ̀, sọ́rí, ọ̀gá náà bẹ̀ Mahmudu. Àwùjọ àmà lọ màá ní ẹ ti ṣe tán ni ọ̀dẹ́ ṣe kankan, wọ́n dẹ̀ gbowó oṣù.
Ẹ bá mọ bí ìyẹn ṣe ti rubbish tó ẹ̀ ní máa sọ dáa sọ. Èkó tẹ̀ ń sọ yìí náà, even gbogbo ibi tó ń ṣò yẹn, ó yàtọ̀ lójú mi. Èyí tẹ́ gbà tí mo wà ní 131 náà lọ́ọ̀tì kan tó gbé mi lọ sí láti ìjà àbá yẹn, mi ìfẹ́ máa lọ lọ́sàn-án sínú Balógun. Ẹ máa gọ́ra yín ní pa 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 pù pù pù. Tó bá ṣe báyìí, wọ́n ti rẹ ní pọ́ọ̀tù, wọ́n ti rẹ ní kínní. Àwọn ta lé fáwọn èèyàn máa ní àwọn èèyàn wá ń sun kínní. Ẹ bá di lálẹ́ tẹ̀ lọ́lẹ́, àwọn ajá chain yẹn, wọ́n á máa wá kínní kan fún un. Màá ní wo èmi náà já èmi lápá fún èmi náà máa ń ṣe ṣàkárá fún mi. Màá ní wọ try ẹ̀, wàá mọ̀ pé wèrè ju wèrè lọ, ọ̀yà fẹ́rẹ́gẹ lọ. Ẹni náà bá ṣe wèrè tí ń kígbe. Wọ́n ti ta lé wọn, àwọn ọmọ onílé onílé, àwọn làwọn onígbọ̀n ń kọ́ fọ́ọ̀kì ní kò sí gbogbo story building tí mọ́mí ẹjọ́ yẹn sọ náà, kò sí gbogbo ẹgbẹ́ yẹn. Ṣé gbogbo ẹ̀yẹ tó leadership yẹn ló máa lọ kiri? Ah, ẹ jọ, I need the intervention, prayer, and we need maybe action. Bẹ́ẹ̀ lè yàtú jẹ́ kí wọ́n kàn ṣe a lot of things. Ṣé ká pé bíbá yìí àbí Amẹ́ríkà ò ní ti gbé helicopter kìíní lọ? But accident do happen everywhere, but èèyàn náà láti caution. Like,
Yeah, what you said is valid.
Yeah, thank you, Baba Crocodile. Àwọn ti kúrò báyà kẹ́ ẹ sọ̀rọ̀ sí.
Okay, now ṣẹ́rí nǹkan tẹ́ sọ gangan yìí, èmi experience ẹ̀ personally tó ṣẹlẹ̀ sí mi. I won't go into details. Let me just cut it from half. I had a armed robbery attack and God willing, I was able to escape and I was stabbed. I rushed myself. I jogged. I like to General Hospital Ayinke, Ìkẹjà, ẹ ṣáà mọ̀ Àyìnkẹ́ Hospital tó wà Ìkẹjà.
Ìkẹjà, níkẹjà.
So bí mo ṣe wọlé pẹ̀lú bí mo ṣe ń bleed tí mo jókòó sí the reception for good 20 minutes, nobody attended to me. Some nurses are just even looking at me as if they are tired of the work. Maybe it is because of their pay. Maybe they too, they are tired of the system. I just they were looking so disgruntled, so disorganized. I was on that iron chair waiting, complain. I said, "See, this thing is bleeding. How am I going to stop it?" I was like, not until bí ọ̀gá kan kọ̀ ṣe wọlé, ó dà wọ́n ó resume ṣiṣẹ́, bó kọ̀ ṣe wọlé, ó kọ́ dá wọn mọ̀ pé yẹn máa dé time gbà yẹn. "Ah, what are you girls doing? What are you ladies doing? What is happening to this man?" Ní pé wọ́n sáré gidigidi yẹn, kò tiẹ̀ sí space gan inú yàrá kan, bóyá store níbẹ̀ yẹn, kò yé mi. Lọ́kọ̀ọ́ra ná bed, àrùn àwọn bed tó máa fi ń ṣe àwọn massage yẹn, wọ́n ní kí n sùn sórí ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní treat mi, wọ́n treat mi. Nígbà tó wá yá, ó dà pé ẹnìkan wá, ẹnìkan ṣaláìsí. So ẹ̀ seat yẹn, bed yẹn kan wá wà vacant, wọ́n wá gbé ẹnì yẹn jáde, wọ́n wá gbé mi, mo wá lọ occupy bed yẹn. Ẹ mọ̀ kó tó ṣe tí mo fi wà bẹ̀ yẹn throughout, òkú tó wọ́n gbé jáde níjọ́ yẹn within nǹkan bíi 10 p.m. lálẹ́ dín nǹkan bíi 4:30 a.m. lóru, òkú tó gbé jáde kúrò ní hospital yẹn àtó 9. Bọ́dẹ̀ yẹn ń gbókùú jáde làwọn ambulance Èkó yẹn tó dàbí G4 yẹn, tó máa fi ná tó G4 mọ́ tó ga, àwọn ambulance Èkó yẹn bẹ́ẹ̀ náà tún gbé àwọn ẹlòmíín náà wọlé, àwọn bí àwọn mọ́tò accident ni o, bí a domestic violence ni o, bí a fire ni o. Ọ̀pọ̀ ń pọ̀, kò tún sí space. Drugs, no drugs, everything is just doing somehow. Ah, mo kò bára mi ro ni, mo kò bára mi ro pé, ah, kí nǹkan kékeré má tiẹ̀ lọ ṣẹlẹ̀ sí mi bíi tó wà organizing. Nígbà tó dé nǹkan bíi after 4, mo lè mú aṣọ tó bá mi mú wá pé aṣọ mi ti kún fún ẹ̀jẹ̀, wọ́n ti change ẹ̀, aṣọ tó bá mi mú wá, mo yẹ mú nìyẹn, mo yẹ wọ̀ nìyẹn. Nọ́ọ̀sì tó wà níbi reception ìyẹn ti gbà, ó ti gbàgbé ara, ó ti sùn lọ. Nǹkan tó tẹ̀lé ṣe ní abroad tó yẹ kó máa jára kiri fún ẹ, ó ti gbàgbé ara, ó ti sùn lọ. And even an open space tó dáwọn èèyàn wọlé, wọn jáde. Mo kàn dress rẹ ni, mo kàn jáde ni, mo lọ́lé ni o fúnra mi. Mo kúrò bẹ́ẹ̀ ni. Nígbà tí mo dẹnu gate, gate man yẹn ò fẹ́ kí n kọjá. Ọlọ́run ní pé mo sì ní change lọ́wọ́ nínú owó tí mo withdraw nígbà tí nǹkan kìíní yẹn ṣẹlẹ̀, torí owó yẹn padà fọ́nká sí títì ni.
Nígbà tí ẹ̀kẹ́ fi
Mo kọ̀ fún 2K, mo kọ̀ fún bàbá 2K ní bàbá. Mo ní, ah, mo ní bàbá máa kú sí lọ́rùn. Bàbá ní, "Ọmọ mi, má bínú, ọmọ mi, má bínú." Mo yẹ fún 2K báyìí. Ah, Àṣírí ò délé o. Mo rìn lọ́lé lóru yẹn ni. Mo pe Uber tó bá ṣe wá gbé mi lọ́lé. So when I'm saying it's hierarchy, it's like a bureaucracy. Òkè ló ti ṣàn wá, ó dàbí pyramid ni. Ẹ mọ bí pyramid triangle ṣe rí yẹn, tó jẹ́ pé ó ní top lókè tó ti head, then ó wá spread bọ̀ nsàlẹ̀. Òkè ní tókè ò bá ti dá ẹ̀, tí kinní kan bá ṣe olódodo, báwo ni Bible ṣe sọ́nà ìpínlẹ̀ kinní olú mo ti gbàgbé verse yẹn.
Ẹ tẹ́ bá lókè, let me just give you like what you said now. A lot of things happen táwọn èèyàn ti rí. Eléyìí
Ìpínlẹ̀ ṣe kinní kan bá ti bàjẹ́, kí ni olódodo máa ṣe?
Cousin mi lélẹ́yìí gangan, kò ní síná ní LUTH, wọ́n fẹ́ ṣe kí ní iná lọ, wọ́n ní ìtẹ̀mọ̀ pé ó tètè wá bẹ̀, ó wà bẹ̀. So ó ní diabetes, ẹni tó ṣiṣẹ́ báǹkì, ṣe mọ ọtí náà ṣe mọ́ ń gbà mí gan, àwọn èèyàn ló máa ń fọwọ́ rẹ̀ fa a lot of things. Ọtí ló kọ́ sí títí ẹ̀, ọdẹ admit ẹ̀. Ok, àwọn family bíi ajẹ́ family wọn ní a máa ń ṣe meeting, so wọ́n wá kówó fún ẹ̀gbọ́n ẹ̀, ọmọ yìí ẹ̀ mọ bàbá ẹ̀ pé kówó òun ni kó máa wà ní charge. Ọwọ́ LUTH náà gbé lọ. Ọwọ́ ògùn mo máa ń gbé kò sómi, mo máa ní kéèyàn kan ní inú branch àwọn ọmọ cleaners yẹn láti bá mi gbómi sínú canteen, pure water, á bá mi gbé lọ fún. Imagine. So láàárọ̀ tí bá ti kọ́kọ́ dé, màá sáré lọ wò bá mi lọ́sàn-án náà. And this very day, mo wá lọ síbẹ̀, mo wá rí doctor, wàrà ń kán. Doctor ẹ̀ wá dúró, very young guy ní Muslim ni. Mo kàn ní tó mú ẹmọ kiri folder tó máa fi síbi bẹ́ẹ̀dì wọn, ó wá mú, ó wá fúlànà ojú ẹ̀. Mo wá wò ní, "What is wrong?" Ó wá pe àwọn nọ́ọ̀sì, ó ní wú, ó ní kí ló dé, kí wọ́n fún, wọ́n ṣe fún ní injection yìí, wọ́n ṣe fún lóògùn yìí, whatever drugs ni. Ó ní nǹkan tí òun kọ síbẹ̀ kọ́ yẹn. Could you believe tẹ́ni olórí lọ́dọ̀ ẹ̀ wá fún àwọn nínú brother ẹ̀ sọ pé àwọn owó ti bí ẹ wọn tó doctor prescribe pé sọ wá ní kó lọ ra ètò wà ìfilọ́ tó wù tó wá ọgbọ̀nà mo ṣiṣẹ́ mọ̀ mọ́ ṣọ́ọ̀bù drugs àwọn ọmọ ibo ẹ̀ wà bẹ́ẹ̀. Ó wá lọ ra ètò bẹ́ẹ̀ ìfilọ́ ní owó nítorí pé owó wọ́n ṣe fún bàbá ikú. Mo ń sunkún ni. Èèwọ̀ doctor sọ pé kọ́ lọ ra oògùn báyìí wá, wá lọ bá wọn padà síbi, lọ bá wọn nurses pé báyà doctor ẹ̀, another doctor náà ni pé àwọn ò náwó ọ̀kan aláṣẹ nígbà náà máa sọ pé wọ́n fẹ́ fún yàn ní kíní lọ́ra wa. It is not only the top, àwa náà ẹni ikú àwọn bíi mẹ́ta.
Mo ní kọ́ fi ó dàrọ̀ mà.
Wọn kàn fi wo ló ti dàrú sáwọn.
Ó dàárọ̀, ṣé tí ń lọ ni?
Àwọn gbẹ́gbẹ́ wọn àbí wọ́n ti ní kọ́ máa lọ.
Ọba wọn ti ń pè mí ní ẹ wá bínú.
All right.
Àwọn èèyàn wọ́n ti lọ Yorùbá nation nìyẹn, Odùduwà nation. Ẹ mọ̀, it's terrible when we say government, gbogbo wa yìí náà. Okay, see, they said they will start tax. Àwọn èèyàn ti ń pariwo pé gbogbo tax ìjọba máa gbà, wọ́n máa sọ, ṣùgbọ́n ẹ tún gbogbo ìlú ṣe ẹgbẹ̀rún látòrí títì. They should start for somewhere. Eh? It's so sad, it's so sad. Things that we can be prevented. Everything happen, accident happen everywhere, but it's too much. Ṣé irú yẹn, okay, people are angry that àwọn èèyàn tún surround wọn. If it's here, of course we cannot compare here with them. Àwọn wọn ti sílì bẹ̀yẹ, àwọn crowd yìí ò tẹ̀lé débẹ̀. Wọ́n ti ambulance àti dé, wọ́n ti gbé Anthony sínú stretcher àtàwọn yòókù náà. Àwọn inú seat mọ́tò ọlọ́pàá ló tún jókòó. Ìkànnì wọn, we are talking about minor. Ọ̀hún túmọ̀ Ọlọ́run jẹ́ kí nǹkan kan tún ṣẹlẹ̀ sínú. Ó wá jókòó, tún ní kó rìn. It's so sad. It's so sad. The road safety are there standing where the people around them gathering. Àwọn ló tún fà síta. Yeah. Well, I just pray that he recover speedily and the call on grant àwọn the friends. Even one of them has done a lot in Nigeria, doing charity, building schools. I think the Muslim guy, is it Latif, Abi Lat, Kiniko? It's so sad. They've been to Nigeria before. It's not the first time. Because people are putting their picture that will see when they arrived. That was the first time. Because the first time I saw them, that me I saw them, they were in Peter Square, Peace Square. They were there. They were even eating iyán ẹ̀bọ̀ ẹ̀fọ́, different varieties. See Lola and Peter, that maybe it's half caste lady to say for they were there. AY too was there. That AY comedian, they were all there with these guys.
It's not the first time they be coming. It is well. Kọ́nà kó ṣàánú gbogbo wa ni. That's why gbogbo olóòtú bá wa wí. So we should just stop gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. And orí ọ̀fẹ́ à ń yọ̀ ní Ọlọ́run kọ ẹ wò, just like that, they just arrive. Ìgbà mélòó náà fi dé? Sunday náà dé. Okay, let's go to Ṣàgámù àbí nǹkan kan náà lọ. You know that Lagos Ìbàdàn road, ó máa níbi tí wọ́n máa gbàdé Ṣàgámù náà, of course. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀. But we should just be careful. Gbogbo àwa kọ́ la nẹ̀mí ara wa. Ẹ jẹ́ kọ́ lọ́n ká nǹkan dáadáa múra wa lọ́wọ́. I'm not that I'm preaching o, I'm not preaching. Ẹ jẹ́ ká sọ pẹ́dà bàbá tiẹ̀ ní agreement, ẹ jẹ́ kó mọ níwọ̀nba. Ah, that's me. People don't, you don't know me, just think because of Mohbad, tí o tara pé Mohbad nǹkan tó ṣe fún ó fi jẹ́ pé à ń bú àwọn tó ń bọ̀. When I know you are my own people, mo lè ní àwọn nǹkan tó ṣe o kò dá ó tán. Àfẹ́ tó bá gbé ṣe máa dẹ̀ dá padà, mi máa dá padà ni. But why èpè? Why all this? Even I heard it on Facebook tí wọ́n ní bẹ́ẹ̀ yàn kan kọ JK was talking, tí yàn kan ní alábòsí pé GB. I don't even mommy Àmọ̀rí ti sọ́rí. I will never ẹni ò dédé ṣe pé torí wọ́n mú ẹnu mi ẹ mú ẹnu ẹlòmíì. Mo lè ní Ọlọ́run abẹ́rẹ́ ìlú èpè. I'm reporting it to God, kọ́ lọ́ọ́ ṣe ìdájọ́ ni. Kí màmá ní ẹ kìíní kan máa ẹ jẹ́ à stop ẹ. Ẹ jọ, ẹ jọ, ẹ tó bá dẹ̀ náà ṣe pé ló mẹ́ni anybody nǹkan tí yóò bá ṣe, but káàkà máa ṣe pé ìfàdí àdẹ̀mọ́ra wa, it's not right, it's not good. Ẹ jẹ́ àfisílẹ̀. I'm talking to everybody. Mo lè ẹ lè sọ pé ṣé nǹkan ẹ orí ẹ̀ ń pẹ̀ ni bẹ̀tẹ̀ lórí ẹ̀ ò dá, ó ti tán. Bọ̀ kí wọ́n máa sọ̀rọ̀ ńlá yẹn kó dá o. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ Ọlọ́run o. Kò sí nǹkan tá a bá ṣe pé a tẹ̀ máa ní misunderstanding ni. And I thank God, JK International, mo gbọ́ lé orí Àjíkẹ́ mi ìyẹn ní náà wáyé ó kọ́ ni ó ní no, and it's true. Mo sister Mọ̀rí náà ti sọ́rí tó ní kinní kan pé Ọlọ́run á dá. This is my own. Even tí kí lè ṣe pé orí ò dá o ṣe, I don't like it. Àfẹni tó bá sọ kinní pé ògùn kan máa pé mi náà máa dá padà fún ni. Ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n tó ṣe àwọn ọ̀n wá sí wọn rò pé ṣọ́ ọ́n máa rò pé àwọn máa lọ ni, àbí tá a máa bá sọ pé tá a fẹ́ kú dápá fẹ́ mọ̀ pé àfi kìíní ká kúkú máa para wá ń gbà yẹn kẹ́ni kí ókè dé máa lọ jà dé gbé nǹkan mu. Ó ṣòro ṣe fún everybody, but ẹ kọjá fi gbogbo ẹ̀fọ́ lọ́hùn. Ẹ jọ, ìpè yẹn ni kẹ́ mú kúrò. We can argue, we can talk pé àwọn tó ṣe báyìí, kí ló dé ní o gbà? No, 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 báyìí ni, báyìí ni. Ẹni tó bá ní issue pẹ̀lú ẹ jẹ́ kó sort it out. Ẹni tó bá ní alágbájá báyìí ló ṣe ẹ, ìwọ ló kíní báyìí tó call it out, let that person face that person. Kò ní dà ń ṣe ló dà pé mo wá wà tó ń kọ́ sí gbogbo kíní náà nìyẹn. And eléyìí náà ní aṣọ títí I know right, eléyìí náà aṣọ títí I know right. I know we are fighting for Baba, but ẹ má jẹ́ kó pọ̀ jù. Ẹ bá ti sọ, ẹ jẹ́ kó mọ ẹjọ́. Mo bẹ̀ yín o. Èmi gan àìmọye tó ti bú mi ní dáadáa, ẹ mọ̀ ṣé mi wá kí ẹ mi ọ̀tẹ̀ náà bú mi nígbà tí bá wọ̀ yẹ̀wò mi ìwọ ló rí mi. Mi ò àdó dédé. Àfẹ́ tó bá ṣe fún mi, máa dá padà fún ẹ. Mo tẹ̀lé má wà sórí bíbá mi ìtẹ̀kù sí platform irú síta kan fi àní à mọ́ mi jíbi. Ẹ má wọ ẹ fílẹ̀, ẹ má kà kọ́ mi, ẹ má dá wọn lóhùn. Ibòmínà, ẹ má dá wọn lóhùn. Ṣùgbọ́n tí bá wọnú ẹ̀wù mi, àdàbí tí mi ò tẹ ẹ̀rọ ibi tí ẹ tí mi ṣe pé fún ẹ tó lè wá sọ bẹ́ẹ̀ sí mi. Ó dún ẹlẹ́dàá mi, màmá mú mọ́ bí tèmi náà ti máa dá padà fún ẹ pé àdàbí tí bá wá bẹ́ẹ̀ ni tí bá sọ bẹ́ẹ̀. And this is what is happening, this is what is happening. Ẹ sọ̀rọ̀ pé ayé mi kọ́ wo nǹkan tó sọ sí mi ní ògbà kò dáa. Èmi kọ́ má ṣe bẹ́ẹ̀ kọ́ ká máa go try ẹ̀. À ó lágbára o, ó ní agbára. Ọdún tuntun làwọn Ọlọ́run àṣàlù.
All right.
God bless you.
All right. Ẹ ṣé, thank you so much, everybody. Hey, ọmọ mọ́mí ọmọ Ẹdó, do you want to say anything? Mommy Lérí, sexy mi, yọ̀yọ̀, longest time. Yọ̀yọ̀. Hi. Okay, in the absence of pé kò sí anybody tó ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n máa lọ dẹ̀ ṣẹ́ gbọ́. Ẹ ṣé o, everybody, thank you so much. Thank you, everyone. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sá nígbà tí wòtòwòtò ṣẹlẹ̀ yá torí pé ẹ fẹ́, you don't want to be involved, but ẹ má worry.
Àsìkò wòtòwòtò máa tán tó bá ti tẹ́ mi lọ́rùn, ṣó ti yín? Tó bá ti tẹ́. Ratel Rosling, good
Ó yé wa mà, ó yé wa.
Yeah, so.
Àbẹ̀ ṣe wọn fighting ni.
No, ah, no.
Ẹ̀hẹ́, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
No.
Everybody
I understand now. Ẹ̀yin ṣáà máa wò mí, ẹ ṣáà ẹ ta kété.
Ṣe wòtòwòtò
Ah, no, wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin ta kété. Àbàtà, àbàtà, ẹ ta kété, ẹ má worry. Ṣe yí. Ẹ ṣáà fèrè, ẹ ṣáà máa wò mí, ẹ má worry. Tí gbogbo ẹ bá ti ṣe kinní, ó ti tán nìyẹn. Kò sí wàhálà. Tí tèmi ni pé kí ṣáà rí.
You come for me, I come for you ní ọ̀rọ̀ yẹn.
So kò sí wàhálà. Ẹ ti ta mo mọ gbogbo àwọn tẹ́ pé wọ́n like ẹ̀. Mo mọ gbogbo àwọn tẹ́ pé wọ́n like ẹ̀. Kọ̀ǹfọ́ kí ló máa ń ṣe ẹ́ ìní kan ọ̀bọ̀, ẹ má worry, ẹ má worry. The day is coming. Ẹ̀yin náà ṣáà pé mi ò kì í like ẹ, ṣáà pé ọmọ jẹ́jẹ́ ni mí, honestly. Ẹ mọ̀ pé ọmọdé mo cool, calm and connected. I am a cool person. Mi ò kí ń já àwọn ọmọ Èkó. Ọmọ Èkó lèmi náà. Ẹ má rò pé ẹnìkan lọmọ Èkó o. Ẹ má rò pé ẹ̀yin nìkan ni ọmọ Èkó. Èmi gan bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ọmọ Èkó àkété ni.
Ọ̀gá tiwa. Àwọn Èkó ni ọ̀gá tiwa.
Ó pọ̀lẹ́, ó pọ̀lẹ́.
Èkó wò lẹ gbé
Gbòmìnira ó tún gbà ṣe.
Èkó lọ̀gá tiwa, wọ́n ṣọmọ Ghana o.
Ti wọlé Èkó tún wọlé.
Wọ́n ṣọmọ Ghana o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, wọ́n ní ká má jà.
Èkó tí wàá rẹ̀ rè.
Wọ́n ń jà ní mo ń ṣàlàyé ni. Ibi tó bá ti wá.
Wọlé.
Ọ̀gá mi ò ń ṣọmọ Ghana o.
Ọ̀gá kò sí wàhálà. Àwọn ọmọ Èkó ti wọlé. Ọmọ Èkó ti
Alábòsí ni ní àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá mi ṣalábòsí ni mí.
JK International ìyá ṣọ́ọ̀ṣì Ọlọ́run wà.
A ti mọ àwọn tí wọn ò fẹ́ wòtòwòtò ní JK yẹn sìn, ẹ̀rí ẹ ṣẹ́ rí wọn látàárọ̀, ẹ̀rí wọn. Àwọn táyì látàárọ̀.
Tòótọ́ bọ̀ wọ́n mò tọ́.
Ìyá ayé àánú ẹ̀jẹ̀ máa ń sá lọ ni. Ó máa ń kémi náà lára bí kábà tẹ̀ kábà sọ̀rọ̀ sí kábà díẹ̀ ká ní gbà díẹ̀ ká.
Ìyá ìyanu, ìyá ìyanu. Àwọn
Ká ní pé àwọn àtijọ́ sì ní ẹ̀hẹ́ ìbá da.
Of course.
Sọ pé wíwì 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 wọ̀nyí. Ìdá ikọ̀ tó bí nínú nìyẹn pé ó yẹ kí àwọn kọ̀ọ̀kan try àti resolve issue yẹn ni.
Wọ́n máa sá lọ. Mọ́mí Adébùkọ́lá náà máa sá lọ. Then ó yẹ pé joy in my heart. No, joy in my heart.
Àti tí Ó dà pé tí pọ̀
No, joy in my heart.
Wọ́n máa ń sá lọ. Bẹ́ẹ̀ náà wọ́n máa ń sá lọ. Mọ́ ní àánú náà.
Ẹ ṣì ń jẹ́ orúkọ that is my past yìí, my past is my past.
Tàtú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ́ ṣé kìí ṣe sísá ló ń jẹ́ bẹ́ẹ̀?
My pass. Ó bí o, ọ̀bẹ. Ó sì wà bẹ́ẹ̀ náà. Ó bí ọ̀bẹ sì wà.
Àwọn tó máa ń sá lọ nìyẹn.
Ó ṣe mọ́ mi mo ríire.
Mọ́mí mo ríre. Wọ́n ti pẹ́ tí mo tẹ̀ sí rí wọn.
Àwọn wà náà, àwọn kan wá síbi tí wàhálà bá tí wọ́n máa sá lọ. Who is their father?
Òkè àwọn náà máa ń sọ gan mi ò rí wọn.
Àwọn ni who is their father? Ẹ àwọn ni who is their father? Àwọn ni
Ẹ ó kì í dẹ̀ pé mo máa ń rí wọn lẹ́kọ̀ọ́.
Àwọn máa ń wá ẹ tó bá ti
So àwọn tó máa ń sá lọ nìyẹn, joy in my heart. Adébùkọ́lá. Irú àwọn yẹn, wọ́n máa sá lọ ni o. Wọ́n máa wò mí lọ́ọ̀ká. Kọ̀ǹfọ́ kọ̀ǹfọ́, kí ló ṣẹlẹ̀? Àní stop, stop. Mo ti sọ fún Tẹ bá ti rí i pé mo ti ṣe kinní gbogbo dédé náà yẹn, ẹ ṣe kíni, ẹ kúrò, ẹ wá wọrí, ẹ̀yẹn máa lọ.
Ìṣe after me.
Òun ló ṣe jẹ́ kí n ṣe mo ṣe dá ṣe ṣó mi lánàá. Kò sẹ́ni tó máa ní kọ̀ǹfọ́ ti tó kọ́ra dá ṣe ṣó ìbò. But ní àní a fẹ́ fi ọkàn wa ọ̀la ní 31st. Ọ̀la ní 31st.
Peter Kọ́fẹ́ má jà gbé ẹ̀wọ̀ 34th.
Láyé ẹ ọ̀la ẹ wò, ẹ bá mi kọ́ sílẹ̀. Ọ̀la láéláé ẹ lè rí mi.
Ṣé bẹ́ẹ̀ ẹ dáhùn lánàá? Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ dáhùn? Mo ti wò lórí kíní àbájíkẹ́ ni mo ti wò. Ẹ ti dáhùn, ẹ jẹ́ kí gbogbo ẹ̀.
Àníṣe àníṣe mi ò jà lọ́la, kò síjà láéláé. Èmi
Ẹ̀hẹ́n, ó lè dá ẹ̀wọ̀n náà ni.
Mo tẹ̀ máa Ṣó ti I said it last year. Ẹ má wọlé, mi ò ní lè lanu lọ́la. Ọ̀la mo fẹ́ I want to be posh tomorrow. Mo fẹ́ posh. Èmi náà mo fẹ́ ṣe bí ìpọ́nmi Èkó ni mí. Ah, àbí ṣé gbogbo àá máa ṣe bá ọmọ oko ni? Ah, irọ́ jàre. Ọ̀la yẹn, ọmọ Èkó, mo fẹ́ ṣe bí ọmọ Èkó. Ẹ̀hẹ́n. Kì í ṣe pé kí wàá ṣe bí kí wàá máa ṣe bọ́mọ Èkó lọ́la kẹta máa fi mí ṣe. Kì í ṣe pé kí wọ́n máa ṣe bí posh, bí àwọn posh ní Banana Island.
Ẹ̀ẹ́dẹ̀ kan Ọjọ́ Monday, Èkó ò ní bá bá kú bá o. Ọjọ́ Monday nìyẹn, ọjọ́ Monday nìyẹn. Èkó dùn gbọ́. Ọjọ́ Monday, Èkó ò ní bá bá
Ó dùn máa bọ̀ lé.
Monday nìkan lè kó dùn bàbàkúgbà.
Èmi ò kí n play obi ọ̀bẹ, ó mà ti sọ̀kalẹ̀, obi ọ̀bẹ ti lọ lọ lọ, ó ti sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ nínú fídíò. Dóò mo lè rí náà bọ̀, ó kúkú bú mi lẹ́yìn, ó bú mi lẹ́yìn bọ̀, mo fẹ́ máa save ó gba panelist ẹ̀ náà bú mi bọ̀.
Tani?
Ìṣá ní gbogbo àwọn yẹn, pàǹtí làwọn yẹn.
Mummy Comfy, níbo níbo mà?
Ọ̀dọ́ láti onívísà sọnù. Ọ̀dọ́ láti tó fẹ́ lọ fi bàbá Mohbad ṣoògùn owó. Láti fẹ́ lọ fi bàbá Mohbad ṣoògùn owó ní ta ló tún ní
Sorry, what number are you dropping?
Ẹ̀ mute ẹ̀. Ó fẹ́ fi gbé ṣòmí lọ ni.
Ṣé mute ẹ̀ mà?
Ó fẹ́ fi gbé ṣòmí lọ ni. Ó lè ṣe látìní. Ó lè ṣe látìní yìí. Gbogbo wọn ló ń bú mi.
Láti Bọ́lá tí òkú ilé mi.
Ah, ẹ máa bọ̀, ẹ wá bú.
Borí lórí àtúnkẹ́.
No, àtàwọn panelist ẹ̀.
Nílí ló sọ̀rọ̀ Anthony ló sọ.
Àti
Ọ̀rọ̀ Anthony Joshua ló sọ lẹ́nu.
No, ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ lẹ́yìn tó kú mi tán ló wá mẹ́nu létí yẹn.
Láti náà fẹ́ máa sọ.
Tó jẹ́ Sheikh Ramoni àbí Ramon, Sheikh Ramon yẹn. Ẹni òun kan tó kí ló máa ń ṣe àwọn yẹn náà? Kí ló máa ń ṣe, kí ló ń ṣe Sheikh? Kí ló ń ṣe, kí ló ṣe òun náà? Ọkọ̀ ìkàndẹ̀ ṣàìdédé sọ́dọ̀ látòdè ń bú mi, ṣé òun mọ̀ mí rí ni? Ìjọ ló bẹ̀rẹ̀ sí lọ sọ́dọ̀ ṣèyí ẹ̀ ọ̀dọ̀ láti ó bí ọbẹ̀. Ó wá sọ̀rọ̀ ẹ̀, ẹ mọ bí kí lorúkọ ẹ ṣe bẹ́ sórí láti ńgbà yẹn, bọ̀bọ̀ tí ó lọ jáde ẹ ní Òṣogbo yẹn tí wọ́n tì wọ́n lé nígbà yẹn.
Ṣẹ́gun kìíní kan nìyẹn.
Ẹ mọ ṣẹ́gun, ẹ mọ bó ṣe bẹ́ sórí láti ńgbà yẹn tó náà bẹ̀rẹ̀ sí ní bú mi tó ń dá ìlú
Ṣẹ́gun olówó òkèrè mà.
Torí pé ó lọ
Ṣẹ́gun olówó òkèrè.
Torí pé láti fi ó gbowó, ó fi Zenith Bank ẹ̀ gbowó fún. Ó bẹ̀rẹ̀ sí ní bú mi. The same thing náà ni Olúkáyọ̀dé. Ibo lolúkáyọ̀dé wà lẹ́nu? Ah, ibo lolúkáyọ̀dé wà lẹ́nu? Orí the same platform yìí.
Ó ti lọ ilé ọdún. Olúkáyọ̀dé ti lọ ilé ọdún. Mummy Comfy. Mummy Comfy, ẹ mọ Mummy Comfy, ẹ mọ pé Láti àti Papa Bingo ó máa dùn wọ́n gan. Àtijọ́ tí Ìyábọ̀ ti dé Nàìjíríà báyìí, ó kàn quiet bí òkú ayé. Wọ́n ti gba nọ́mbà ẹ̀ lẹ̀. So wọ́n káwọn tó ń ṣiṣẹ́ fún lára. Papa Bingo kò ṣe ṣòtàrà mọ́, tap-tap ló ń ṣe é sìn. Kò sẹ́ni tó ń fún ní cash mọ́ bíi ti tẹ́lẹ̀.
No, àti táṣìírí Chioma ni, àṣírí Chioma ti tú. Ṣèbí 2 2 weeks ló lóun fẹ́ máa ṣe, ló lóun fẹ́ máa play game tẹ́lẹ̀. Àtìgbà tá a ti táṣìírí Chioma, ó ti already kó tó di kó play last game yẹn, ló ti 3 days to that day ló sọ pé òun máa play, pé òun máa fix another one for upper week. Ló ti sọ pé òun máa fix another one for upper week. Ìgbà táwa tí mo cast Chioma, tí mo ní káwọn èèyàn lọ wo Chioma, táwọn èèyàn wá fojú sí Chioma, màmá tí fojú sí Chioma yẹn, ó tún fojú sí the other account, another account náà, torí pa àti cast òun. Ó wá gbé nísìnyí, kò play, kò tún play ní January, ó tún lọ fi sí March. Ẹni tó tún fẹ́ bá play March gan àmọ́ rí, ó ní ẹ ó lẹ́ni ẹ.
Wọlé mọ́, owó wọlé mọ́ ló ṣe promote ara ẹ̀ lọ tap tap. Owó yẹn ò wọlé mọ́ bíi ti tẹ́lẹ̀.
So problem wọn nìyẹn. Láti sori kó Tó ń ṣe gbogbo nǹkan táwọn panelist ń ṣe, wọ́n wá jìyà ẹ̀. Ìwọ ni kò bá lọ kó anybody wá, kò gún mi, kò kàn, kò ràn mí, ó ti yẹ kò ìkan tẹ̀ ní ìkan tẹ̀ búrẹ̀ títí títí. Ó ní tó bá tún bí ẹ, ìwọ jáde kó post live. Ó ní tó bá bí ẹ dáa, ìwọ tún jáde kó post live. Mo wá expect láti ní pé kí ló tó ṣe ní kó wá ṣe live? Ah ah, kó má ṣe live bíi ti bò no, ó máa ṣe live now, but láti ò lè sọ fún ṣẹ̀rí ṣẹ̀rí pé ọ̀bọ̀ ń gbọ̀bọ̀ kùn wọn ọ̀pẹ ní ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ kí n máa lọ jàre, mo fẹ́ ṣe àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ post ní nísìn ṣe ti yín.
Púpọ̀ púpọ̀.
Yá, mo fẹ́ púpọ̀, mo fẹ́ púpọ̀.
Àbọ̀tẹ́ yín gan náà ó ga o. Kéèyàn kan jẹ́ ìgbẹ́ tó dé àyàmọ̀ kan fi ọ̀tọ̀ lẹ́yìn.
Ìní nìyẹn.
Ẹ̀gbọ́n mò ń jẹun. Ẹ bá mi nínú.
Kíní nìyẹn.
Mo rí, mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn.
Kíní nìyẹn tó tún ó ní pork daddy, yeah, pork daddy, pork daddy, that's pork daddy. Mo wá lọ sọ òun náà, ẹ rí pé pork mummy ló náà.
Mo rí àti
Ó kéré kéré, ogbó wọn yẹn kéré.
Bàbá Bíngò àti Làdìlẹ̀ tó kó gbé dé yìí pọ̀.
Àwọn yẹn òyìnbó lọ, igi ìrókò ló fẹ́ gé.
Ògógóró nìyẹn máa fi ń ṣe ṣó.
Igi ìrókò làwọn yẹn fẹ́ gé. Má wọrí, ẹ̀rí Johnson.
Ó bá ti dé báyìí, ó bọ̀ ń ta ni. Àwọn máa ń gbà pé.
Sàtánì ti gbéṣẹ́ láwọn méjèèjì lọ́wọ́ láti
Kí ni gbọ́dọ̀ máa ń pòsì ẹ̀ máa ń pa mí lẹ́rìn-ín, máa pọ̀ mí tí màmá rẹ́rìn.
Sàtánì ti gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Mo tẹ̀ fẹ́ create account kan sí tẹ́ pé mo fẹ́ create account tẹ́ pé kìkì wọn yẹn mo fẹ́ máa gbé sí. Dóò kò ń ṣàwọn pàǹtí mo fẹ́ máa gbé sí náà, mo fẹ́ máa gbé normal comic AI mi síbẹ̀. Irú eléyìí tí mo ẹ rí pé mo ti bà account mi jẹ́, mo ti bàjẹ́ torí pé kò ṣe nǹkan tí ó yẹ kó wà níbẹ̀ ló yẹ kó wà níbẹ̀. Mo ti bà account yẹn jẹ́ tí wọ́n á lọ post àwọn AI kí mo ti bàjẹ́, so ní láì bí mo ṣe bàjẹ́ yẹn, views ẹ ti já, kò ní views bíi ti tẹ́lẹ̀ mọ́. Mo ti bàjẹ́ títorí àwọn AI tí mo post. So mo fẹ́ wá another account tí mo máa open, tí mo máa kó wọn síbẹ̀, mo máa kó wọn sí ìbá máa ní views ibẹ̀, mo máa kó wọn sí. Mo máa share another one, ìbá máa ní views, kó ṣáà tiẹ̀ wà ń bẹ̀. Máa lọ máa kó wọn sórí Facebook. Ah! Facebook yẹn ẹ́ kẹ́ tó gbé débẹ̀ báyìí, ẹ fún ní some minute kó tó wọ 1 hour, àti Facebook àti bá mi gbé lọ síáṣíá, àti share ẹ̀, àti wá ti pín káàkiri Facebook, àti bá mi pín láti àwọn pín láti ó mi ta ọ̀pọ̀ ó dùn ẹ́ láti.
Àwọn onígbé Facebook yẹn náà mo ti Ràkúnmí tó gùn yẹn tó tún wá lọ kó sínú àpò.
Ah, ìyẹn lọ ṣan mọ́dò ni o. Ó lọ ṣan ó, wọ́n ṣàn fún ní pọ́ní ẹ rí pọ́ lọ jẹ́ ẹran ni. Ó lè wọ́n só mẹ́ran yẹn. Ẹ rí pọ́ lọ jẹ́ ẹran yẹn. Ó tún jáde yẹn.
Mi ì tí ì rí yẹn.
Ẹ rí ibi tó ti jáde yẹn.
Àìtẹ́rù.
Ní ibi tó ti jí goat, tó ti jẹ́ wúrẹ́.
Ẹ lè máa tún ṣe.
Àbí
AI na water máa tún ṣe ń sìn, ẹ má worry. AI na water máa tún ṣe. Ìgbà mélòó ni AI na water láti máa láti wọ́n máa ṣára wọn pa ní wọn àti bingo, wọ́n máa ṣára wọn pa ní. Mo fẹ́ kọ́ ṣára wọn pa ń bìbà. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Wọ́n fẹ́ ṣára wọn pa láti àti bingo, wọ́n máa lura wọn pa ni. Wọ́n máa fi sọ ọwọ́ wọn, wọ́n máa fi géra wọn ni. Ẹ ṣé o, thank everybody o. Good night, everybody. Bye.
Tó lọ já sọ́dọ̀ àwọn
Yes, former
New Year is coming, guys. God's grace.
Ali ने तो खैर कसम खाई है कि मैंने गिफ्टिंग नहीं करनी, उसकी तो मेरे साथ।
आया करूंगा, लेकिन मैं गिफ्टिंग नहीं करूंगा। कोई बात नहीं अली, it's okay.
Are supporting him. God is with that man. God is with him. So please, I just want to implore all of us to please, let us continue to do Aloba right. Let's continue to do right by him. Let's continue to support him. Let's continue to wish him well. The stand that he has taken that don't bring any Nigerian test before me. Let's continue to support him with that stand. That stand to me is the joker. Is the knockout. Is the knockout. Is the knockout. I mean, I'm just imagining the reason. Anyway, I've just said it. If Tinubu could go to America to go and get help to fight, to bomb, to fight ISIS in Sokoto, why can't Aloba go to US and UK to look for a DNA test center? No, I mean, it just doesn't make sense. It just doesn't make sense. Mommy G, babe, good afternoon to you, ma. It just doesn't make sense. If Tinubu could go and call Trump to come and help him in Sokoto, Aloba can go and call a lab in the US and UK to help him with the DNA. Nothing wrong with that. There's nothing wrong with that. Nothing wrong with that at all. I'm telling you. At all. At all. If Tinubu does not trust the Nigerian army to do the job, Aloba does not trust any lab in Nigeria. Aloba does not trust the government to conduct a free, credible test. Not even the dear madam. No. No. So you can't fault him. No. So, ladies and gentlemen, God bless all of us. Let us continue to do good. Let's continue to do good. Let's continue to support him. Don't let individual differences kick you against Aloba, kick you against this movement. You understand? You see, look, my position will still remain the same today. If the name Mohbad Ilerioluwa Aloba is substituted with Ikechukwu Emeka Odinakalu, my position will still be the same. If Joseph Aloba is substituted with Amadu Abdulkarim Muhammad, Amadu Abdulkarim Muhammad, my position will still be the same. It will not change. It will not change. This fight is about humanity. It's about humanity. So it will still be the same. Oh, my friend is here, Stephanie. Greetings to you. Greetings to you, my friend. Oh, my Sikiru Ayinde barrister friend. God bless you. Nice to see you here. So basically, that's my position. It could happen to Kalu. It could happen to Emeka. It could happen to Ikechukwu. It could happen to Amina family. It could happen to anybody. It could be an Ogunjimi family. You know, it could happen to anybody. So it's not really about Aloba. It's the fact that Aloba is anchoring that fight. The weight of the fight rests on his shoulders. That's why we're calling his name. It's not him. It's not him. And I would like to also use this opportunity to credit Aloba, to give him credit for his patience, for his good judgment, for his people management skills. Oh my God. If you have, look, give it to Aloba. Give it to Aloba. Ladies and gentlemen, let's give it to Aloba. Those of us who have had the opportunity to, Ajia, please send request. Those of us who have had the opportunity to manage a team, we will see that Aloba should be credited for his enviable ability to manage people, manage information, look at what to react to, what not to react to, to say to people, What not to say and all. A lot of us who are talking here, like me, like you, like everybody else, we can't manage five people alone. We will scatter the team. We can't manage it. The whole thing will have gone haywire. But the man has managed to keep it together, even though people are still bombarding him from right, left, center, and all of that. So let's give him that credit. Mr. Aloba, táwọn èèyàn bá yìn yín, èmi yìn yín o, mo gbé oríyìn fún yín o. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín, ọgbọ́n àtòyé tẹ fi ń deal pẹ̀lú everybody. Àti tútù àti gbígbẹ àti èyí tó pé àti èyí tí ò pé tẹ fi kó everybody pọ̀. Tẹ́ ẹ̀ ń bọ́n ṣe ń sọ sí etí ọ̀tún yín, wọ́n ń sọ sí etí òsì. Bọ́n ṣe ń pè yín lọ́tọ́ yẹn ń fà yín níwájú, lọ́ ń fà yín lọ́sì. Bọ́n ṣe ń send voice note sí yín, tó ń sọ̀rọ̀ eléyìí fún yín, tó ń sọ̀rọ̀ tọ̀hún fún yín, tó wá ń gbé. Even though in most cases they don't have evidence. A lot of things they don't have evidence. It is hearsay. It is, oh, wọ́n ní wọ́n pé, ah, ẹni yìí sọ báyìí, ó ṣe kíní kan, mo gbọ́ báyìí, mo gbọ́ bẹ́ẹ̀, mo ṣe kíní kan, mo ṣe òun kíní kan. But Baba, God bless you. May God continue to keep you. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń ṣe Jésù yín tẹ́ ń pè yẹn? Ẹ má stop o. Ẹ continue láti máa pe Jésù yín yẹn because Jésù yín yẹn ó ti really, ó ti help yín a lot in this case. Ó ti support yín, ó ti wà pẹ̀lú yín, ó ti save yín a lot in this case. So that your Jesus that you're calling, continue to call that Jesus. Continue, continue. Don't leave. Oh, don't leave. God bless you. I'll be rounding up now, but I have two of my very respectable friends here, especially my dear Ajia. I would like her to make some comments, and also my friend Stephanie. Oh my God, I'm so excited that you are here. I'll just give you some few minutes to make your comments, and then I will wrap up. Thank you very much. Ajia, please, you have the microphone. And after you, Stephanie will speak. Thank you.
Oh, Mr. Tazan, thank you so much. Thank you. God bless you. Thank you for this breath of fresh air. Thank you so much for this. I've been with you since you started this life. I was just wondering, and one of the things that is more concerning to me is the fact that all these things that you've mentioned, that those are the responsibilities of the Nigerian police, and they failed, as in they just decided that they just want to ignore all those things. For the fact that even the driver of the Prado said it, that in his statement at the court, when they asked him, he said, "Everything I'm saying, I told them at the police station." He said, "I told them at the police station." And the police decided to ignore all those facts. The fact that they started fighting in the car. Wunmi said, "You are disgracing me and my son." Wunmi was the last person that fought with Mohbad. Wunmi said, You are disgracing us. I'm going to end your career the way the Lil Fosh career was ended." And on getting to the house, the driver even said, I called Wunmi and tell Wunmi that don't fight with Mohbad again. And Mohbad said, "Ah, that one," Wunmi said, "That one is still going to cry tonight." All these things are concerning. The fact that the driver said to the police that some people came out at 3 a.m. to ask me that Mohbad need, I need to go to the pharmacy. They want to buy some drugs for Mohbad. All these things are the things that make that support the police needs to put into consideration to ask all these critical questions. That okay, could it be the fight they had from their way home from Ikorodu led to something? Why did these people come out? They said they want to go to the pharmacy. As at that time, the fact that the driver said after that nobody come out of that house until 11 a.m. when Wunmi came to meet down to meet me and pay me my money till I left that house. All these things were being stated, and the driver confirmed me that he said all these things at the police station. And they never do anything to it. Rather, they came out to come and give us the preliminary reports of something that did not even happen. A whole establishment that they were using our taxpayers' money to pay Them their salary, came to the public and told us that they have Obemakeje that Prime Boy used on Mohbad. All these things are concerning. All these things are part of this case that will tell us that the Nigerian police did not do any investigation. They only act on what they told them. According to them, they said the narrative, the narration given to us. And some people want us to believe that it is only the DNA. After the DNA, there is no more justice. No! There is justice. And I'm saying it clean, clean, clear tonight, that even after the DNA is being done, there are so many unanswered questions that need answers from the Nigerian government, from the Nigerian police, from the Lagos State government concerning Mohbad issue. We are not going to back down. And if truly a lot of people are in this position that they are in this movement for true justice, not the justice of I want gift, not the justice of I fight, not the justice of fracas, a true justice for humanity, that this thing can happen to me, it can happen to my family, it can happen to anybody. The fact of this case needs to be echoing on the Nigerian government's ears. They need to be hearing it every day. Because these are the facts of this case. These are the things that happen in the house. These are the things that happen on their way to the show from the show. How can you tell me, every well-meaning Nigerians listening to this live tonight, how can you say to me that there is no activity that happened in Mohbad's life on the 11th of November 2020, September 2010, 2010, 2023? They erased that day completely from his life. They can't even account for what that boy did on that Monday. All these things are the fact of this case that needs answers. All these things need answers. Kí lọmọdé yìí ṣe? What did this guy did on Monday? If truly this guy was still alive on Monday. Here Mohbad said, and I quote, only she said, "I called Mohbad. I called his phone from several occasions. He did not pick his call. I was praying, I saw his ghost. Ó ní mo rí òjìjí ẹ̀ tó kọjá wájú mi. I had no other choice than to call the assumed girlfriend. And the next thing the girl said, 'Mommy, ṣe gbọ́ nǹkan kan ni?' Ah ah. It means for people that don't understand Yoruba, Wunmi said to Iya Mohbad, 'Mommy, did you hear anything?' Let all these things are facts and the things that they said from their mouth. This is not taboo. This is not fracas level. These are the fact of the case. All those things are the things that need answers to. And the woman said, "Mi ò gbọ́ nǹkan kan, Promise ńkọ́? Where is Promise? Did you sleep with him in his room?" And she said, and I quote again, "At exactly about one hour after I put a call to them, Wunmi called me back and started shouting, 'Mommy, mi ì ní rí kú ọkọ o, mi ì ní rí ní ṣe kíní kan o.' He started saying all these things to the mother, to the assumed mother-in-law. And the woman said, I said, 'Kí ló ṣẹlẹ̀ gangan? What happened gangan? All these things, that this is Monday.' And she said, and I quote again, "Until they call me back after one hour on that Monday that this boy died." Now tell me, for the fact that they can't even establish the day of the pie of this boy is concerning. The fact that they can't even say that this boy died, they can't say it confidently that Mohbad died on Tuesday, the 12th that they claimed. It's concerning. Because all the narratives, according to the driver, according to Mama Mohbad, according to Adura, That said anybody that said that saw my brother after 12 o'clock on Monday, he should come and face me. Those are the things that are supposed to be, we need to be talking, we need to be saying, echoing in the ears of this government. For them to know that all Nigerians are not dumb. We are not dumb, we are not nuisance. You might be thinking that we are here for over 2 years, shouting and talking. We are talking because of the fact of this case. We are here on this platform, on TikTok, on all social media platforms, seeking for justice for Mohbad because of the taste of the testimonies of all the people that came to the coroner inquest. We saw that there is inconsistencies in everything they're saying. The fact that Shotobi neglected or decided to ignore all these things, important things, when it comes to timing, the time of death, the time of Mohbad did this, everything is not just it's kò tiẹ̀ jọra wọn, it's not tally. Why are they ignoring all these things? And you want us to keep quiet? Let me tell you and let me tell you something. We have a lot of people that are interested in this case. Don't think that we are wasting our time. Don't think you are just wasting your time for over 2 years. No, we are not wasting our time for over 2 years. We are standing on the pillars of truth. The truth that remains the fact that that boy died in the house. And when a case is being treated as an homicide case, the right thing needs to be done. The fact that Nigerian police decided to ignore all the things that needs to be done, the place was not even signed, sealed. They didn't even declare that place as a crime scene.
Very true.
And you come out and tell us that this is an homicide case. And Shotobi was telling us, contradicting the police, telling us that they cannot rule it as an homicide case. When the Nigerian police have already said it, that it is an homicide case. Do you think all Nigerians are dumb? Do you think we are that useless? Or we are that lazy that we can't even think with our brain? Or we don't read? All the CTCs and everything that happened in the coroner inquest, some of us have read it. We know that there is something going on when it comes to Mohbad case. And you think we are going to keep quiet? Even if it's going to take us 10 years, we will continue to be talking about Mohbad case.
Exactly, because
We are here until the government do the right thing.
No Nigeria is more Nigeria. Every Nigeria is equal under the rule of law.
We are equal. People that owns this boy a duty of care in the house.
They failed.
The Nigerian police, they ignore them. Wunmi Cynthia Adebanjo owes Mohbad a duty of care because she is in-house girlfriend. She's staying with him. She's living there. It's not a girlfriend that do come and let me just come on the one base coin. Let me just come and see him. They are staying together. She owes that boy a duty of care.
Allegedly,
Adura Gbemi, Adura Gbemi.
allegedly, Allegedly, ma, allegedly, let me quote this. I saw it on Twitter and I quote again, allegedly told that she gave birth 3 days, few days ago. Is that true or false?
We can't. It's all over Twitter and even there's also some platform that they took it as well. I don't know about that.
Hajiya Gafara, I don't care. If you like, let her give birth to six, seven, eight, nine, 10 children. It's none of my business. It doesn't concern us.
What concerns us is about the boy. What happened to Mohbad in the house?
What happened to Mohbad in that house? That's all.
Like I was saying, like Sister, just one minute, man.
Nigeria police, Nigeria police.
Like I was saying, apart from the living girlfriend, Adura Gbemi Aloba, Shedrack Aloba, that is Mohbad's brother. He owes Mohbad a duty of care. He was staying in that house with them. They are not saying anything. Not to talk of the people, the rest of the people in that house. Tell me. And the Nigerian Neglect all these facts. The Nigerian is not even concerning to Nigerian police that this particular Adura, some people are guiding him, they are telling him everywhere, they didn't allow him to talk, to speak about what happened to his blood brother. And they are saying it to us that they did investigation. What kind of investigation did they do? The fact that we have all every other people testimonies, even Spending, give like three time zone, three time zone at the coroner inquest. That he was there at 9 o'clock, he was there at 11 o'clock, he was there at 1 o'clock. All these things are concerning, and the Nigerian police are not even looking at it. And they want us to keep quiet. Mohbad case is a global case. So many people are interested. It is not about politics. It is not about Iyokoni, no. Everything we are doing, we are not doing it for Joseph Aloba. Like I'm always saying it. It is not for Baba Mohbad alone. We are doing it for our generation. We are doing it for ourselves. We want to be free. We want a sane society. A society that is going to preach equality for everybody, irrespective of who you are, irrespective of your tribe, irrespective of your religion. What are we preaching? What are we doing? We want a future for our generation where they know that there is just and justice. Whenever anything happens to them, they will get justice. What is wrong with us? Why are we so blind? Why are we blind to the truth? Oh, because of what? Because of peanuts? Because of power. Power is transient. Power is not going to take you anywhere. When you die today, you are going to be the only one in your grave. Why can't we say the truth? Why can't we stand on the path of the truth? And the truth is constant, and it remains the fact that Wunmi Cynthia Adebanjo knows what happened to Mohbad in that house. Adura Shedrack knows what happened to that boy in the house. Every other person in that house, when they are in that house or that came back from the show, knows what happened to Mohbad. Why are we so blind about it? Why is Nigerian police not arresting every one of them? Giving them the thorough investigation. Why are they not doing phone forensic? It's not only even phone forensic on Mohbad's phone alone. For the fact that they are present in that house, when it comes to homicide case, everybody around that boy needs to be thoroughly investigated, including all their numbers, all their phones. Why are they turning blind eyes to all these things? The Nigerian police did not even declare, they didn't even look at the side of DNA in the first place. Why did they want to do DNA for a child that doesn't belong to them? Is it the Lagos State that impregnated Wunmi? Is it Lagos State that gave Wunmi, that gave her the belle that is the father of Liam? Are they the one claiming Liam? Did they want to do DNA for the boy? Baba Aloba said he wants to know the status of that boy. Maybe he's my grandchild. And he have also rights to do it wherever he wants to do it. Why did the court want to do the DNA? Why did they want to be the one to be in charge of the DNA? The autopsy and the toxicology they did, they came back with inconclusive. They couldn't detect, they couldn't determine what by that boy. Uncertainty. And you want that man to trust you, Lagos State government, our judicial system? You want that man to hell no. The man that stand on his feet, he said it, that anything that the government is going to do is not going to stand on, he's not going to allow it. He is the one that requested for that DNA. If truly Lagos State is for just and fairness, why do you want to get involved in it? Why do you want to get involved in the DNA? It is not your business. If Wunmi has a problem with the result, whenever the result come out, let her come and counter it in the court. Why did you want to take the sheep from the person? Why did you want to take the sheep from Baba Aloba? And it's not even that, but the man is not capable. He said, "I will finance it. I want to go and do it whatever I want to do it."
Why is Lagos State so determined to do the DNA of somebody else's grandchild? Ṣé ojoojúmọ́ ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe DNA àwọn ọmọ ọlọ́mọ ni? We have a lot of shows. There is this woman, Judge Fumi, that a lot of people are coming there on that show when it comes to DNA. Lagos State government did not even have any effort to say, "I want to go and do the DNA for them." Why do you want to do DNA for Liam? Why? Hey, John, now, you can't continue to be doing this. You can't continue to be slapping us, beating the citizen, and the tó máa fi wọ̀n wá and making us to know that we are beating you. This is not fair. It's not even fair on the Alobas. But everything, let me tell you, everybody that are listening, that are watching, if the government go ahead and succeeded in doing this for this man, don't be surprised that it's going to come to your doorstep. Ọmọ ṣe fún ẹ̀yin náà, and they will get away with it. That is why we need to stand on the truth and tell the government that no, you can't do this to this man. Tí yóò bá lówó lọ́wọ́, ó láti lẹ́jẹ̀ lọ́rùn. Kí ló dé? Why tẹ̀ fẹ́ fọwọ́ lágbá lójú? Why did the government want to get involved in the DNA? Why? We said no to the government DNA. It is none of the government's business. Mohbad and Liam claimed, the Wunmi claimed that Liam is for the Aloba. Let the Alobas take the DNA and go and do it wherever they want to do it. Ayé ọ̀tọ̀ ní tí bàbá yìí ò bá lówó lọ́wọ́. The man is ready, is up to the task to do the DNA of his grandchild, acclaimed grandchild. Why do you want to take it? Why do you want to take the on by the book? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ fún? Why do you want to do that? All these things are so, it's a shame. The Lagos State government are continue to be giving the public every right to trust them. Giving the public every right to believe that they are shielding somebody. Giving the public every right to think that there is somebody powerful somewhere that doesn't want people to know the DNA of that child, that knows what spied that boy. If truly the Lagos State government are so firm and so believe that they are not shielding anybody, they will back off from this DNA. They will back off and give the whole will and give the will of the vehicle to Aloba to let him go and do the DNA of his grandchild. Why did they want to do it? Why? Nigerian police and the Lagos State government, enough is enough. We are not fools. We are not fools. We are not stupid. We all can see what is going on. Ẹ jọ̀ọ́ now. Wọ́n ní tí a bá fi ń yọ ìyàwó tẹ́ bá lè gbẹ́dìyẹ. Then come down and let somebody else that will give us true justice, let them do it. Why are you doing this to us? Why are we making us to feel that Nigeria can never be good? You want everybody in diaspora to believe that Nigeria can be good. Ẹ máa bọ̀ ní ẹ wá invest, ẹ máa bọ̀ ní ẹ wá ṣe gbá. But you making us to feel that tá a bá wá sílé ọ̀hún, our lives are not safe. Because anybody can do anything to us. They can buy us at any time without getting justice. Why? Please, my people, I want to implore every one of us. We are here because of this movement, Justice for. We are not here because of any other shenanigans. If truly we are here for justice, and we want that justice to that man to get that justice for his son, ẹ jẹ́ ká dúró. Let's go to the platform of where they're going to talk about justice. Anything other anything, please let's ignore it for now. This is the case of it's a case of cheating. Pé ẹ yàn mí jẹ, ẹ tún fi ń wọ̀n mí. If you buy the boy, why give him the justice you deserved? Why do you want to use ọmọ ayédèrú kan kẹ́ tún fi kó gbogbo ogún ẹ̀ lọ? Why? Why do you want to cheat him again? You cheat him when he was alive. You couldn't defend him. You couldn't protect him. So many things happened to that boy. You couldn't do that. And eventually, even after his death, you still want to cheat him. Ẹ ti fẹ́ gbé ọmọ tí ò kì í ṣọmọ ẹ̀ fún. Because gbogbo all what you are doing, it is so clear.
And glaring that that boy might not be, it's not even for Mohbad. Because if that boy is for Mohbad, we won't even go, we do, Baba here will not even need to go to approach the courts. If truly Wunmi knows that boy is for Mohbad, there is nothing stopping her saying that, "Baba, take your grandchild. I'm so sure and 100% sure for ọmọ yín ni." Why did Baba need court order? Why did Baba, that man needs to go through all this stress over 2 years because of a common DNA? But because the woman knows that that child doesn't belong to that boy, and ẹ fẹ́ ọlọ́run máa fi ọmọ yẹn, ẹ fẹ́ máa fi da bàbá yẹn láàmú. Why? For everybody listening to us, it is not Baba Aloba that is delaying Mohbad's burial. It is Wunmi Cynthia Adebanjo and the Lagos State government that is delaying the burial of that boy. Because if that boy DNA is done today by Baba Aloba, there is nothing stopping the burial of Mohbad. But because they insisted and they've not given that man the chance to take the full responsibility of that DNA. All these things are the things that are delaying the DNA, that are delaying the burial. And we say no to government DNA. Baba Aloba will do his DNA. He's going to bring all his pathologists to that site, to that place, to take the sample. They will take it back to wherever they want to do it and bring the results to Nigeria. And that is what we are standing for.
And that's what we are standing for. Thank you very much, Ajia.
And that's what we are standing for.
That's it. That's it. Nothing else. He will bring his pathologists.
Nothing else.
He will bring his people from overseas, and they will do what they have to do.
Have to do and bring the result down to Nigeria.
They'll bring the result down.
Anything other than that, we say no to it.
Exactly. If Tinubu, If Tinubu could go and seek for the help of Donald Trump to bomb Sokoto, Aloba can go to UK and America to look for pathologists and DNA center to do the DNA.
We say no to it.
It's simple as that.
Simple as that. He's the one paying for it. He has every right as the grandparent of that child. If truly that boy belongs to Mohbad. Kí ló dé, kí ló le tó tó yẹn? Tí DNA wá dogun, tó wá dogun Boko Haram, tó wá di wàhálà. Kí ló dé? And after DNA, let me tell everybody, DNA is not, after DNA, there is nothing like justice is over.
No.
Justice is not over. Even peradventure, if that boy now come out to be like, pé, okay, bóyá Mohbad tiẹ̀ lóní, justice is not over. Wunmi still need to come out and tell us what happened to Mohbad.
What happened to in that house?
What happened to Ileri Oluwa in that house? Wunmi needs to come out and tell us. And we are not backing down. We are not keeping quiet. We will continue to be talking. Do you think you can ẹ rò pé bóyá ẹ lè pa lọ social media? The way social media are still talking is a very big problem to the government. But we are not going to back down. We will remain resolute and continue to be saying it. Because nǹkan bá fi lè ṣe fún Ìlérí Olúwa, tẹ́ ẹ mú jẹ, tẹ́ ẹ fún ní justice, kò sẹ́ni tí ò lè kọ́nú gbogbo wa. Ọlọ́run ò ní jẹ́ ká burú kọ́kọ́ wá. And if truly you are for humanity, you are a woman, you gave birth, tẹ ní oyún sínú, tẹ bí ọmọ, àtẹ̀yìn tẹ pera yín ní ọkùnrin, tẹ ní àtọ̀ nídìí, you have sperm that can form ọmọ. Stand up for the truth and stand with Baba Aloba. Stand with that man. Torí tó bá yẹ pé kọ̀ọ̀kan nu gbogbo yín nìkan ìṣẹ̀lẹ̀ fún ẹ̀yin náà, àwọn èèyàn náà lè dìde fún yín.
Yes, ma'am.
Ẹ má fojú pa òótọ́ rẹ́, and that truth will remain constant. We are here. We are not backing down. Thank you, everybody. Justice for Mohbad.
Thank you very much, Ajia. Thank you so much. God bless you. God bless you. I'm grateful for your contribution. And I want to say thank you to everyone who has been present in this conversation. God bless you all. Thank you very much. Let's continue to be standing. Let's continue to support Aloba. Aloba is saying no, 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 no. Anything that is short of me, employ my own pathologist and doing my own test, doing this test in UK or America, I am not going to be part of it. Joseph Aloba is not the one delaying the DNA. It is Wunmi and the Lagos State government that are delaying the DNA test. Let us continue to support Aloba. And please keep in mind, if Tinubu could go to America to get help to fight Boko Haram, Aloba can go to US and UK to get the DNA done. Thank you very much, and God bless everyone. God bless you. Have a good night. Thank you.
Abeg, una try now. Una try, guys. Power tap, power tap. Power tap, power tap. Power tap, power tap. Power tap, power tap. Hey. Power tap, guys. We can win this one, oh. We can win this one.
Let's go, let's go. Power tap, guys. Let's go, let's go. Yo, Baba.
Hey.
Let's go.
I'm on live the other side.
I get to punish her. I not gonna reach 1,000.
Yeah. Are you okay?
I wanted to punish her. Baba K, I saw your message, but I need to do investigation.
Wow, thank you so much. I will check the message. Is it urgent?
I need to do investigation on you. Of course, yes. Let's go, let's go, let's go.
Here now. But you're in the bus now.
Let's go, my people. Let's go, let's go.
I'll call you. I will not stay too long. Is that okay?
Let's go, my people.
I love you.
Let's go, let's go, let's go, let's go. Let's go.
Let's go, guys. Do something.
I been want make it reach 1K. Make I for
Abeg, when I make I reach 1K, make I punish boss at least. Let somebody do something. Ah, God. Let's power tap.
The moment you want
Oracle of Germany is in the house.
The moment you want K now. Let's go.
Tina, thank you so much.
Let's go, let's go, my people, let's go. She feel with me like this, so
Claudia, somebody do something huge. God promise. Thank you so much. Let's do something huge so I can keep him quiet. Ah, now 24 seconds remain. We no go come quiet for long. But don't let him win this one.
I really something huge.
Something huge. Small lion. Small lion. Somebody do something.
Guys, let's go, let's go.
Let's do something, guys. Hey, boss wants to win me. KO family, wetin dey sup?
Yes, ma'am. I said I 3-0, I want to win you 3-0.
KO family. Hey.
Let's pass it not reach 1,000.
Hey.
Let's play the last one. Let's play the last one, guys. Let's play the last one. 3-0. Ah, the other day she won. Today is my day.
Guys, don't let him win this one.
Today is my day. Yes, let's go, let's go.
Don't let him win this one. Don't let him win this one. KO family. KO family. Na family we be o. In name na Enoge the priceless.
Guys.
We na family, big family. No dey try, na dey for my hands.
Times two, times two, times two, times two.
Na dey for my hands.
Times two, guys, times two. Let's go, let's go.
Times two, guys, times two.
Let's go, let's go. Yeah, oya, go put that dance, that Agbo dance. Marry, oh, she dey eat. Jesus, Precious. Hey! Hey! My goodness, Precious, where have you been? Wow, thank you so much. Jesus. Just be your mouth because you dey eat. Sorry, for afternoon, you go dance, I go dance for me. But night, ah, she no fit reach here. Ah, she no fit reach here. E go dey difficult for her to reach here. Very difficult. Water Ozen, I see you, my brother. Thank you for making us to win KO family. She did say, I be that Enogie wey go just win like that, win like that, win, win, win. She don say that day we just give her the grace of opportunities. Okay, just win. Four rose, oh, four rose, four rose, four rose.
J, thank you so much. Lady J, yeah, I pray. Where the key will be power. Missy, let's go, let's go. Missy, let's go, let's go, let's go. Power tap, power tap, power tap, power tap. Let's go, guys. Let's go. Let's go, my people. Let's go, let's go. Guys, times two will be starting.
You guys like it that I'm not talking. You see the way Anoge is treating me in your presence. No problem. You guys are fired. All of you are fired.
You guys are fired.
All of you are fired.
Let's go, let's go. Times two, guys, times two, times two.
Baby lion, guys. Baby lion. Hey, thank you so much. Let's for other people support, please.
Times two, guys.
Please, if I win this one now, I have another opportunity to compete with him.
Guys, times two, times two. Let's go. Let's go, let's go.
Now, no, say, as brother, I no get beat me now. Mama, they one corner, they happy. Go beat both of them together.
Baby now. Because of that night, I know what to do.
When you say, well, as me no punish you this night.
Okay, pay you say she not punish me.
Yes.
You see my wife.
Thank you so much. Women, women supporting women, jare. Thank you so much, Claudia.
Guys, let's go. Let's go.
Smile, smile.
Power tap, power tap. Let's go, my people. Let's go, let's go, let's go. I talk, I say I want win at 3-0. Just some seconds. Let's go, my people.
Yes, former governor.